Mi máa ń sọ ní gbogbo ọ̀nà wípé tí Sunday Igboho tẹ́ bá fi sí abroad, mílíọ̀nù Sunday Igboho wà nílẹ̀ Yorùbá. Tẹ́ bá mú Nnamdi Kanu àti Samuel Ekpa, tẹ́ bá tì wọ́n mọ́lẹ̀ ṣẹṣẹ, thousands wọn ó tún wà nílẹ̀ Ìgbò. Ó dìgbà tá a bá tackle problem yẹ kí gbogbo nǹkan yẹn ta ni wọ́n bí dá nílẹ̀ Yorùbá lẹ́ni kó sọ pé Yorùbá nation now now, kó jáde kó wá sọ. Ọmọ kékeré yẹ Yorùbá báyìí, ọkàn yẹn ti kúrò Nàìjíríà. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá gbọ́, èmi wá lọ́la sọ. Ọmọ kékeré Ìgbò báyìí, ọkàn yẹn ti kúrò Nàìjíríà. Federal government should swallow their pride. Ẹ pé gbogbo àwọn agitator jáde. You should swallow your pride. Ẹ pé gbogbo wọn wá. Kí ni ká ṣe? Ṣáà máa para lọ bí ewúrẹ́ ni àbájẹ́ ewúrẹ́. Ẹ lé gbogbo wọn wọgbó lọ, ẹ̀dẹ̀ ń gbó ẹ̀dùn mọ̀húrú mọ̀húrú mọ́ wọn. Ẹ̀bẹ̀ làwọn bẹ Gani Adams on behalf of Yorùbá kí wọ́n lọ withdraw case wọn, káwọn àgbààgbà pè wọ́n kọ́ parí ẹ̀. Kò sí nǹkan tó burú kí Gani Adams pé Sunday Igboho kó bẹ́ẹ̀. Èmi sọ, mo tún sọ, mo tún sọ, kí ni fate Yorùbá tí Tinubu bá kúrò mbẹ̀, tí Ẹgbẹ́tókun kúrò mbẹ̀, tí chief of army staff kúrò mbẹ̀? Kí ni fate wa? Kí Yorùbá lọ máa prepare fún ìyà sánsan ni. Kò sí ní tẹ́ ṣe ẹ pariwo táwọn sábà dé bọ̀, wọn á tún máa fìyà jẹ wá. Wálé Ọlágúnjú lorúkọ mi, kò yí padà, tí gbogbo èèyàn mọ̀ sí wòlíì tí kì í wẹ̀. Ṣùgbọ́n kínní kan ni mo máa ń fẹ́ káwọn èèyàn mọ̀ nowadays: èmi ò kì í ṣe professional agitator, mi kì í ṣe professional agitator o, but mo jẹ́ ìkan lára àwọn wòlíì ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń fẹ́ ìtẹ̀síwájú láìsí ẹlẹ́yàmẹ̀yà, ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo láìsí ìpínyà. Mo sì jẹ́ olùdarí ìjọ Divine Seed of God Chapel Ministry tó kalẹ̀ ní 1 Alfonso Road ní Ṣáṣá ní ìlú Ìbàdàn. Lẹ́ẹ̀kan sí, Wálé Ọlágúnjú lórúkọ mi. Mi ṣe olóṣèlú o. Orúkọ ẹgbẹ́ tí èmi pẹ̀lú àwọn èèyàn ọmọ Nàìjíríà rere, àtàwùsà o, àti Ìgbò o, àti South South o, àti Yorùbá o, tá a gbé kalẹ̀ ní The Lovers of Hope for Greater Nation. Tí bá sọ pé àwọn ọmọ Nàìjíríà, àwọn èèyàn sánsan ni o, àwọn èèyàn gidi ni o, àwọn tó ní ọpọlọ lórí tí wọ́n ń fẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè wa láìsí ìtàjẹ̀sílẹ̀, láìsí ogun. Ẹgbẹ́ tá a dá sílẹ̀ ni. Ṣẹ́rí tí mi bá sọ sí, kì í ṣe pé mo jẹ́ òmùgọ̀. Ní 2022 tó dúpọ́n ṣe election, ṣẹ́rí Yorùbá wa yìí, ọmọ Yorùbá pọ́nbélé ni mí, ọmọ ìlú Ìgbàrà Òkè ni ìyá mi, ọmọ ìlú Ìgbàrà Òkè ni bàbá mi, so kì í ṣe mixture. Èkìtì pọ́nbélé ni mí, but Yorùbá wa, Yorùbá people, they are very funny. Ìgbà tí mo sọ tẹ́lẹ̀, ìwé àsọtẹ́lẹ̀ náà ni o, ó kọ́ gbé jáde ní 2021. Ìwé jáde ní 2021 kó tó di pé Tinubu jáde. It's not in the mindset of God for Tinubu to rule Nigeria. Gbàtọ́ di 2022 tí mo sì ń gbé jáde, Yorùbá wa yìí náà ni wọ́n sọ wípé Fúlàní ni mí. Kò sórúkọ táwọn pè mí tán. Tẹ bá wò ó ní 2002 yẹn, ó dé peak kan, ẹ rí mi níta mọ́, mi jáde mọ́, mi sọ̀rọ̀ mọ́. Olúwa ní dákẹ́ kí n máa wọ́n nìran. Nínú ẹ̀, nínú àsọtẹ́lẹ̀ mi 2023 kan, lọ sórí net kan, lọ wo Nigeria tàbí GCD people. Tọkùnrin yìí bá débẹ̀, ohun tó wà ń bẹ̀ nìyẹn o. Hardship tí yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rí, òun ni yóò ṣẹlẹ̀ o. Nígbà tó sálẹ̀, hardship continue. Nínú ẹ̀ ni wọ́n tó wá sọ pé ẹgbẹ́ APC, they will use everything humanly possible, both physically, spiritually, scientifically, financially, to manipulate and rig the election in favour of President Tinubu. Tó sì rí bẹ́ẹ̀ tí gbogbo wa rí. Kí ló wá fẹ́ kó ṣẹlẹ̀? Yorùbá yẹn náà ló wá ń ṣèpèlé ní. A lot of them tó ń pè, tó ń pè, tó ń pè, wọ́n bẹ̀ mí o. Mo wá ní èmi tẹ́ ẹ rí ń gbà yẹn pé prophet of doom, èmi sì dákẹ́, mò ń wò yín, torí mo mọ source bí èmi ṣe ń gba Prophecy tèmi, I am not an internet prophet. Máa tilẹ̀kùn mọ́ ní, máa gbàdúrà, máa gbàgbé gba ìran tèmi ni. Èwo nínú prophecy mi 2023 àti 2021 tí mo fi hàn yìí, nínú ẹ̀ ló wà pé there will be chaos all over Nigeria. Ṣé rúdurùdu dídé dáadáa kò sí Nàìjíríà báyìí? Kì í ṣe pé bóyá mo ṣe sọ o. 2021 ní prophecy ló wà, ó tún wá jáde 2023. Ẹ rí chaos all over Nigeria báyìí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi, Olúwa ní kí n dákẹ́. Ó ní ọ̀rọ̀ Nàìjíríà dàbí Saul àtàwọn ọmọ Ísírẹ́lì. Àwọn Ísírẹ́lì ló béèrè ọba. Ọlọ́run sọ fún Samuel pé ṣebí wọ́n fẹ́ ọba, jẹ́ kó ń fún wọn ní ọba. Ọba tẹ́ ẹ fẹ́ gbà yìí o, n tí ó ṣẹlẹ̀, n tí ó ṣẹlẹ̀ ní. Èmi sọ fún gbogbo ọmọ Nàìjíríà, let them go and check my prophecy. Tinubu tẹ́ fẹ́ kó gbé débẹ̀ yìí o, n tí ẹ máa bá pàdé ní nǹkan yìí, nǹkan tó tẹ́ wọ́n máa bá pàdé lọ nìyẹn, n tó máa bá pàdé lọ nìyẹn. Nítorí wípé wọn ò gbọ́ràn. Bí ènìyàn ṣe ń wò kọ́ lọ́lọ́run ṣe ń wò náà. It's not in the mindset of God for Tinubu to rule Nigeria. Ìgbà tó dẹ̀ ti débẹ̀, kí la fẹ́ ṣe? Kó má dági mọ́ wọn lórí ìṣó náà ni. Kí ni wọ́n fẹ́ ṣe náà? Kí ni wọ́n fẹ́ ṣe báyìí nísìnyí? And you should trust our people. Ṣebí Yorùbá náà ló ṣépè tán gbé pósí ẹ̀? Ṣé èpè wọn ràn? Ṣé pósí wọn tán gbé ràn? Some of them were even say pé ṣé wọ́n fẹ́ kí n máa bá wọn bú Tinubu? Èmi ò lè bá wọn bú Tinubu. Ẹnìkan tẹ̀ sọ́jọ́ ọdún ni mo fẹ́ gbé Tinubu àṣà o. Kí Tinubu tó débẹ̀, láyé àwọn Ọbásanjọ́, láyé àwọn Abacha ni wọ́n ti ń pè mí sí fìlà. Mi ò lọ. Buhari write mi pé kí n wá, wọ́n invite mi, the letter is there. Mi ò lọ. Mi ò sínú àwọn pastors Nàìjíríà tó ń lọ sí fìlà nígbà Ọlọ́run ò ní kí n lọ bẹ̀. Ìgbà tí Reverend Mbaka máa ń lọ, Mbaka ó tẹ níbi tó ń lọ. I warned him. Ó wà láyé. Ṣé kò tẹ́ tibẹ̀ wá? Kí là ń wá níbẹ̀? Bíbélì tèmi tèmi kà kò sọ wípé kí n lọ máa kíw sí ọ́fíìsì àwọn olórí wa, kí n sọ tẹ́lẹ̀ sí wọn, kí n lè dákẹ́ mi ni. Ó ti débẹ̀, ó ti débẹ̀ nsìn. The way out, solution ló kù. Kò pọ́n wa lé nísìn. Ṣebí Yorùbá ló sọ pé ẹ ọmọ ni òṣèdí bẹ̀rẹ̀ yẹ bẹ́ẹ̀ ń gbọ́ báyìí. Mo ní tọ́ ma tèmi bá ṣèdí bẹ̀rẹ̀, á máa já wọn lójú bọ́, máa bọ́ ìlẹ̀kẹ̀ kúrò nídìí ẹ̀, máa bí ẹ kékeré ló dé tí ìdí ẹ ṣèdí bẹ̀rẹ̀, máa gbé sí ìdí ẹlòmíràn. Kí wọ́n bọ́ ìlẹ̀kẹ̀ nídìí Tinubu ọmọ wọn, ká gbé sí ìdí Shettima, káwọn tó fẹ́ ṣẹlẹ̀. Kọ́ bọ́, mo fẹ́ kọ́ tiẹ̀ bọ́, mo fẹ́ kí Yorùbá bọ́. Nǹkan tí mo dúró dè ní ẹ bọ́ ìlẹ̀kẹ̀ kúrò nídìí Tinubu, kẹ́ wá gbé sí ìdí Shettima, kẹ́ wá wo ìyà tí ó jẹ Yorùbá. Yorùbá ìgbà ni máa ń gbọ́n ni, ṣùgbọ́n Yorùbá ìsìn yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But that's just the point. Oríṣiríṣi ọ̀tọ̀ sọ gbà ìkan máa sọ nísìsiyìí, wọ́n lè sọ sí wálé ọlágúnjúmọ́ ni. Wòlíì ìwẹ̀ tó sọ pé àwọn rí i pé Tinubu jáde, ó jáde, ó wọlé wọlé. Ṣé ìgbà tí wọ́n ṣèpè fún wòlíì àtò nísìsiyìí, wọ́n lè sọ̀rọ̀ mọ́ ni? Ọlọ́run ní kì í sí nínú májẹ̀mú àti ìfẹ́ òun kẹ́ni yìí débẹ̀ pé ohun tí ó ṣẹlẹ̀ rèé, ohun tí ó ṣẹlẹ̀ rèé. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe wòlíì, ẹ̀bẹ̀ sí sọ̀sọ́kúsọ. Kí lẹ mọ̀ nípa prophecy? Kí ni wọ́n mọ̀ nípa prophecy? Kò sí nǹkan tó mọ̀ nípa prophecy. But kọ́ lọ́run ṣàánú wa. Ó ti dé àkókò nísìnyí. Kí ni solution? Kí ni solution? Kí ni solution? That is just the point. Bá a ṣe máa bá lọ nìyẹn. Ṣẹ́ni ọ̀rọ̀ epo dé, èmi jáde ní 2021, 22, 23 ni mo ti ń sọ tẹ́lẹ̀, kí wọ́n lọ wo àsọtẹ́lẹ̀ mi to prove my case, wípé wọ́n máa fi kún owó epo lọ títí tí ni o. Kì í ṣe Tinubu ló ṣe. Tẹ́ bá wo before the election, former governor of Kaduna State, ó ní ẹni tí ó yọ subsidy completely làwọn ó gbéjọba fún. Ṣáná ọmọ Nàìjíríà ò study ohun tó ń lọ ní Nàìjíríà, wọ́n kàn ń pariwo du ẹ̀lẹ́ lórí social media dán. Ó ní ẹni tí ó yọ subsidy, El-Rufai ló sọ bẹ́ẹ̀, òun làwọn ó gbéjọba fún. That's number one. Àdéhùn wọn nìyẹn. Ìgbà tí Tinubu ó sì débẹ̀, ó ní ẹgbẹ́ kínní ọ̀wá èmi ló kàn. Ẹ mọ bí tí wọ́n ti ṣe meeting ni, ẹ mọ tí wọ́n sọ níbẹ̀. Ṣé Tinubu sọ pé Yorùbá ló kàn? The problem with Yorùbás now, Yorùbá tó wà nísìn, they are fallen angels. Wọn kì í ṣe Yorùbá ìgbàanì táwọn bàbá wa fi ọ̀rọ̀ òye ọgbọ́n lé wa lọ́wọ́. Àwọn bàbá wa máa ń listen. Àwọn bàbá wa Yorùbá tẹ rí wọ̀nyẹn, Yorùbá ilẹ̀ Yorùbá tẹ rí, àwọn bàbá wa ọlọ́gbọ́n ènìyàn ni wọ́n. Èmi fi gbogbo ẹni sọ, kò sí ẹ̀yà kan nílẹ̀ Yorùbá ní Nàìjíríà tó ní ọgbọ́n bíi Yorùbá. Ṣùgbọ́n ọgbọ́n ta ní nísìn, ọgbọ́n ọ̀tẹ̀, èpè ni. A kì í láròjinlẹ̀. Ní Èkìtì tèmi ti wá, ìlú kan wà tá à ń pè ní Ìjẹ̀rò. Kì í ṣe Ìjẹ̀rò, Àjọrò làwọn bàbá wa pè Àjọrò, Àjọrò ká tó mọ́gbọ́n jáde. Ìgbà tí màá yín sọ bẹ́ẹ̀, kí lẹ fẹ́ kó ṣe? Kí lẹ fẹ́ kó ṣe? Ó lẹ gbé kinní wá instantly, wọ́n dẹ̀ gbé fún.
Máa tẹ̀síwájú, ẹgbẹ́ po pamọ́, ẹgbẹ́ náírà pamọ́, a máa dìbò. Ó lóun máa wọlé, ṣé kò wọlé? Ó sì wọlé. The man ó ń sọ̀rọ̀ authoritatively, wọ́n study ẹ̀. Before then, nínú prophecy mi ni mo ti gbé jáde ní 2021, 22 pé ìjọba Buhari corrupt o. Gbogbo ohun ni wọ́n máa ṣe láti rí wípé wọ́n gbé ìjọba yẹn fún APC ara wọn kí wọ́n má bàa probe wọn. Are you telling me tí Tinubu bá probe wọn lẹ́nìí, ṣé dáadáa ò nínú? Ṣé dáadáa ò nínú ni? Wọ́n ti bàjọba yẹn jẹ́ kí Tinubu tó débẹ̀. Ẹ jẹ́ ká gbélé jáde. Ẹ wo ohun tí Emefiele ṣe, CBN governor. Ẹ wo àdánwò tó dà wá sí before the election. Ẹ wo term cashless. Ẹ wo gbogbo nǹkan tó fọ ọmọ Nàìjíríà rí. Ẹ wo gbogbo owó tí wọ́n ní gbà lọ́wọ́ ẹ̀. Tí òun nìkan bá lè rúrú yẹ, kí làwọn yòókù máa ṣe? The problem with President Tinubu ni pé he made a silly mistake. Ó kàn débẹ̀, ó kàn lọ yọ subsidy. Ó débẹ̀ as a Yorùbá man, as ọlọ́gbọ́n tó ti wà ní system, kó tẹ̀ wó pé n táwọn wọ̀nyí tí ẹ̀ gbé tì mí, ìbágbára ti wà lọ́wọ́ ẹ̀, jẹ́ kí n tẹ̀ study ẹ̀ n tẹ́ ní kí n lọ ṣe yìí. Ó kàn ṣe gragragragra níjọ́ kìíní, ó kàn yọ. Ibi tí problem ti wà nìyẹn. That's number one. Number two ni wípé ṣé Tinubu lè ṣe dáadáa tó bá làkàkà ní Nàìjíríà? Nigeria is a complex country. Ṣé Igbo máa support ẹ̀ kó ṣe dáadáa? Ṣáṣá Fúlàní wọ́n máa support ẹ̀ kó ṣe dáadáa? You can see the problem. But Yorùbá ronú bẹ́ẹ̀. Ibi kí Tinubu má ṣe dáadáa làwọn ẹ̀yà àwọn yẹn wà. Èmi ò support Tinubu o. Àwọn tó bá ń follow mi láti ilẹ̀ wá mọ̀ pé mi ì ṣe supporter Tinubu. Èmi ò kì í ṣe Yorùbá, èmi ò kì í ṣe Yorùbá torí tí wọ́n jẹ ebi ò pa mí tí màá di dúdú tí màá pè ní pupa torí pé kí n lè máa ṣe kán lè máa fẹ́ràn mi. I won't do that. N tó ṣẹlẹ̀ tí Tinubu bá ó kọjá ẹ̀mí ẹ̀, Nàìjíríà ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀ lọ. Nigeria has become a very corrupt country tó yẹ pé Ọlọ́run nìkan ló lè bá a ṣàtúnṣe. Tinubu kàn bá ara ẹ̀ níbi tí ò yẹ ni. Òun náà wà á débẹ̀ ní sẹ́wọ́n bọ́jà bó ṣe ń bàjẹ́ mọ́ lọ́wọ́. Kí ló achieve láti gbà tó débẹ̀? Wọ́n ti bàjọba jẹ́ kó tó débẹ̀. Wọ́n ti bàjọba jẹ́ mọ́ bàbá yẹn lọ́wọ́. Wọ́n ti bàjẹ́ completely. So eléyìí tí bàbá Ọbásanjọ́ sọ, bàbá Ọbásanjọ́ ló mọ tó rí tó sọ pé kò prepare. Tó bá prepare gan, kí ló fẹ́ ṣe? Tinubu láàrin 1,000 èèyàn, láàrin àwọn olè, láàrin àwọn olè, kí ni Tinubu fẹ́ ṣe láàrin àwọn olè? Olówó kan láàrin òtòṣì 1 million, kò sí nǹkan tó lè achieve. That's just the point. That's the way I view it. Bí ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ Nàìjíríà, tí Tinubu bá fẹ́ràn ara ẹ̀, tí Tinubu bá fẹ́ràn ẹ̀, ṣáà problem tó wà ní Nàìjíríà, ẹyọ kan ló pín sí mẹ́ta. Problem Nàìjíríà yìí, ẹyọ kan ló pín sí mẹ́ta. Òun náà ni wọ́n pè ní marginalization, injustice and corruption. Ẹyọ kan ló bí méjì sókù. Òun ni marginalization. Marginalization ló bí injustice, òun náà ló bí corruption. Olùmọ̀fisọ́lẹ̀ kan mo ní, I am not a professional agitator. I am one of the few prophets in Nigeria who takes active interest in guiding our nation in the path of righteousness, peace, progress, joy, unity, equal right and justice. Ntẹ̀mí wà fún nìyẹn. Ohun kan tó bí sọ́nà mẹ́ta yìí, òun ni wọ́n ti ń bàtù láti 60s látàrí ojúkú. Òun ló bí ogun. Ntọ́júkú ń sọ nígbà yẹn, ó ní wọ́n marginalize àwọn èèyàn, ó ní wọn ò fẹ́ràn àwọn èèyàn. Olójúkú fi ní àwọn fẹ́ lọ tó fi dogun tá a fi jagun yẹn for 3 years plus. Bàbá tèmi wà lára àwọn army yẹn gbà yẹn. So mo wà ní barrack Ẹdẹ, Nigerian Army Construction Engineer Ẹdẹ, ibẹ̀ la wà. A sì mọ̀ tó ju wá rí. Ẹ̀rọ àwọn èèyàn tó ń pariwo ogun, ẹ̀mọ́ tó ń pè lógun ni. Èmi gbàdúrà kọ́ Ọlọ́run má jẹ́ kó ogun wà ní Nàìjíríà. Èmi gbàdúrà Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà di Somalia, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà di Rwanda. Tó nígbà ogun yẹn nísàyí abẹ́ kíní báyìí la máa pa gbogbo náà tá a máa dọ̀bálẹ̀ tẹ̀yìn bá ẹ̀ mọ ohun tó ń lọ ní Israel ní sí àti Lebanon. A gbọ́dọ̀ gbàdúrà, a gbọ́dọ̀ wá ọ̀nà. Kí ni ọ̀nà àbáyọ sí ìṣòro orílẹ̀-èdè wa? Marginalization, injustice and corruption ló bí kinní yìí. Láti ìgbà yẹ ni agitators ti ń jáde. Ìgbà tó ojú kúkú sójú kò dìde ni wọ́n bìlí pé Nígbà tán ti ṣe parí ogun yẹn, wọ́n ti ṣe gbogbo nǹkan, the injustice and corruption and marginalization ó sì wà nílẹ̀. Àwọn olórí wa, wọ́n kàn fojú fo. Báwọn náà ṣe fojú fo, wọ́n bìí pé kò sí kankan níbẹ̀. Nígbà yìí lórí pé oríṣiríṣi agitator wá jáde. Nígbà tó yá, Sẹ́ńkàrò wá jáde, wọ́n pa agitator ni o. Asari Dokubo tẹ́ ń rí, agitator ni o. Ńgbà tó yá, wọ́n fún ní contract, bàbá Ọbásanjọ́ famara, wọ́n persuade, ó kó bọ́lẹ̀, ó dákẹ́. Ńgbà tó yá, Uwazuruike, Ralph Uwazuruike lẹ́ẹ̀bù, ó jáde, agitator ni. Ńgbà tó la àgbúrò ẹ̀ mọ́, ńgbà tó yá ló wá di wípé Nnamdi Kanu jáde. Ìgbà tí Nnamdi Kanu jáde ni wọ́n rí pé gọ́ọ̀mẹ̀ntì mú ńgbà yẹn, wọ́n release ẹ̀, ó sá lọ, wọ́n tún mú tó wà látìmọ́lé. Lérò tí wọ́n ní pé tán bá ti mú agitator leader, kò ní sí kankan mọ́. Ńgbà tó yá ni Sam Ekpa jáde, ó lóun ní prime minister in abroad. Ẹgẹ́ tẹ̀ ní sinna. Ìgbà tó dẹ̀ jáde náà, tó ìgbà tó náà jáde bẹ́ẹ̀, ó ń bú lọ́hùn, ó lóun máa pín Nàìjíríà. Ohun tó spirit ojúkọ ọjọ́ yẹ, òun náà ló sì ṣe. The marginalization is still there. Ẹni kan tó ń ṣẹlẹ̀ lítà wá kàn ń fojú fò, wọ́n fojú fò. Ńgbà tó yá, àwọn Middle Belt, àwọn náà jáde, wọ́n náà fẹ́ lọ. Nígbà tó yá ni NINAS jáde, Professor Akintoye jẹ́ member wọn. Ńgbà tó yá, bàbá kúrò ní NINAS. Ńgbà tó wá pé Ìlànà jáde, bàbá náà jẹ́ head Ìlànà, ìyẹn Professor Akintoye. Ńgbà tó pẹ́, wọ́n gbé Sunday Igboho mọ́ra. Ìgbà tó ń gbé Sunday Igboho mọ́ra, wọ́n bẹ̀ ṣe peaceful rally. Ìgbà tó pẹ́ tó bẹ̀ ṣe peaceful rally, wọ́n tún gbógun ti Akintoye, wọ́n gbógun ti Sunday Igboho, wọ́n lọ sílé Sunday Igboho, wọ́n pa àwọn èèyàn kó tó di pé orí kó Sunday Igboho tó lọ. Now, are you telling me pé the issue of marginalization, injustice and kini yẹ, corruption, ṣó ti kúrò ńlẹ̀ ni? Èmi máa ń sọ ní gbogbo ọ̀nà wípé tí Sunday Igboho tẹ́ bá fi sí abroad, mílíọ̀nù Sunday Igboho wà nílẹ̀ Yorùbá. Tẹ́ bá mú Nnamdi Kanu àti Samuel Ekpa, tẹ́ bá tì wọ́n mọ́lẹ̀ ṣẹṣẹ, thousands wọn ó tún wà nílẹ̀ Ìgbò. Ó dìgbà tá a bá tackle problem yẹ kí gbogbo nǹkan yẹn tó di pé, ok, ṣebí Bọ́lá Ahmed Tinubu, the current president, ṣebí agitator ni? Ó lóun ò believe ní wọ́n Nàìjíríà, àbí àti àdìgbà yẹn is the founder of NADECO. Bọ́lá Ahmed Tinubu, òun ló fund NADECO àtàwọn Dr. Fadéhùn àti Gani Adams, àwọn àti Dr. Fáyẹmí, àwọn náà form NADECO. Kò dẹ̀ sọ pé Yodeco, kò sọ pé Yorùbá Deco. NADECO, National Democratic Coalition ló pè, kò sọ pé Yorùbá Democratic Coalition. You see, àwọn èèyàn follow Tinubu. Ìgbà tó yá tí àwọn Yorùbá tún dìde, èrò ọkàn wọn ni pé Tinubu ló máa fún Yorùbá. Mo dẹ̀ sọ fún idea, Tinubu kò lè fún yín Yorùbá. Mo dí ààrẹ Tinubu kò lè break Nàìjíríà. Èmi wà lọ́la gbọ́dọ̀ idea, President Bola Ahmed Tinubu kò lè break Nàìjíríà, torí pé kì í ṣe ohun tó wà ní mind ẹ̀ nìyẹn, kò lè sí níbẹ̀. Ó dìgbà táwọn leader wa bá trash out the issue of marginalization, injustice and corruption. Kò sí bí wọ́n pa Sunday Igboho lẹ́nu, wọ́n máa padà agitator a máa dìde, torí ó ti ń dìde bọ̀ ni, nítorí pé wọ́n look into it. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní wò ó, kí ni solution sí kìíní? Ẹ wo iye àwọn èèyàn tó ti pa ní 60s, tó ti pa láti 60s. Ìgbà Biafra war, millions ni wọ́n pa. Wọ́n dẹ̀ bẹ̀ títí tí mo ṣe ń sọ ṣe pé wọ́n sì ń pààyàn nílẹ̀ Ìgbò. Nígbà táwọn Yorùbá agitators, ẹ mọ iye èèyàn tán pa ń bí. Èmi mọ woman tó bá kìíní lọ, ọmọ woman yẹn, Princess George wọ́n pè, ṣèbó close mọ́ Sunday Igboho. Princess George ṣèbó close mọ́ àkọ́bí ẹ̀. Ìgbà tó ní problem tó ṣe gbogbo ṣe bá dàbí nígbà èmi fowó sílẹ̀ tó ṣe operation fọmọ yẹn. Woman yẹn dẹ̀ fọmọ mẹ́ta lẹ̀. Ṣe báwọn agitator, ẹ wo àwọn tó kú tó kú tó kú bẹ́ẹ̀, ẹ máa yẹ àwọn èèyàn tó kú lẹ̀ lórí pé kínní náà. Kí ló dé táwọn leader wa wá solution? Solution tí wọ́n wá sí, solution tí àwọn ní lọ́wọ́ ni pé ẹni agitator tó bá ti dìde, ẹ̀ẹ́dà kan ní máa di pé kí wọ́n pa á, àbí kí wọ́n gbé sẹ́wọ̀n, àbí kí agitator sá lọ. Ẹ̀ẹ́dà kí wọ́n pa agitator yẹn, kí wọ́n pa leader yẹn, kí wọ́n sálẹ̀ tẹnu wọn. Ok, ẹ wo EndSARS, ẹ wo kọ́tà ṣe. Àwọn à ń para wa bí animal. Àwọn leader wa ò foríkorí. Ìyẹn làá fi wá ní ok o, àwọn bẹ̀ sí ní ro gbogbo ohun tó ń lọ yìí, kí ni solution sí kínní? There are many agitators in Nigeria o. Kì í ṣe àwọn Sunday Igboho nìkan la agitator tó wà Nigeria. Gani Adams agitator ni, òun náà sọ̀rọ̀ fún restructuring ni. Gani Adams yẹ, òun kan sọ̀rọ̀ fún restructuring. Àwọn Fápòǹdà sọ̀rọ̀ fún restructuring regional. Tí àwọn Nnamdi Kanu àtàwọn Sunday Igboho ní pé àwọn fẹ́ break Nigeria, àwọn fẹ́ ya lọ. Yes, they have the right to say so nígbà tó ní pé wọ́n fìyà jẹ wọn. Tẹ́ bá wo.
Gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn government of the day, àwọn ló fún àwọn agitators lágbára. Àwọn ènìyàn wọn tí wọ́n rí pé ẹ̀yà kan fìyà jẹ wọ́n, ìjọba ò ṣe nǹkan kan, ẹnìkan wá dìde ní ẹ̀yà yẹn, like ilẹ̀ Ìgbò, like ilẹ̀ Yorùbá, wọ́n ti rí àwọn wọn yẹn, wọ́n rí Nnamdi Kanu bíi messiah. I can actually tell you pé Nnamdi Kanu popular ju governor wọn. Ṣe bọ́ọ̀lù láti sọ pé ní sit at home, ẹni gbogbo wọn bí governor ṣe ta wádìí jókòó sílé, wádìí jókòó sílé. Wọ́n rí pé nínú ọgbà ẹ̀wọ̀n, ó sì ń command respect. Tí wọ́n bá sọ pé wọ́n release Nnamdi Kanu lẹ́nìí, tí wọ́n bá sọ pé kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Ìgbò pátá kan wá pàdé ẹ̀ bẹ̀, ìlú àmọ́ wọn lọ bẹ̀, nítorí pé wọ́n rí bíi messiah. Bẹ́ẹ̀ náà ni Sunday Igboho. Yorùbá rí pé ah, ìyà ń jẹ wọn, wọ́n ń pa èèyàn wọn, wọ́n ń bọ́ sókun, Fúlàní ń pa wọn, ìjọba ò ṣe nǹkan kan. Sunday Igboho jáde lákòókò yẹn. Àwọn Yorùbá wá rí pé ah, messiah wà lélẹ́yìí, ẹnìkan wá ń gbógun ti messiah wọn, ṣé wọ́n á láìkẹ́ ni yẹn? Gọ́ọ̀mẹ̀ntì ló jẹ́ kí àwọn agitator yẹn kí wọ́n ní agbára. Òun gọ́ọ̀mẹ̀ntì ló jẹ́ káwọn agitator popular lọ́dọ̀ àwọn èèyàn. Wọ́n dẹ̀ máa máa popular sí ni, nítorí pé ó dìgbà tẹ́ bá ṣe nǹkan, ẹnìkan fìyà jẹ mí, mo rí ẹnìkan tó wá gbè mí níjà, máa fẹ́ràn ẹni yẹn, máa fà mọ́ra. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ní ọ̀dọ̀ tí èmi ò blame agitators wọn yẹn. Ọlọ́run rí ọkàn mi, because n tó ṣẹlẹ̀ ló jẹ́ kán jáde. Torí èdè wa bá lálàáfíà tó dáa, ṣé agitator máa jáde ni? Kí ni wọ́n fẹ́ máa dàlú fún? But ìyà ń jẹ àwọn èèyàn ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa bí tí mo wà ń bẹ̀ yẹn. Ọkùnrin kan wà ń bẹ̀, ó dá oko nígbà ayé àwọn Fúlàní nílẹ̀ Yorùbá ni wọ́n pa máyì, wọ́n tó gba 5 million. Ìyàwó ẹ̀ wọ́n abẹ, ọmọ kékeré làwọn ọmọ ẹ̀. Kí lè fẹ́ ṣe sí yẹ? Wọ́n sọ yẹ sópó. Ọ̀rẹ́ mi kan ń bọ̀ láti Èkìtì nígbà kan, ṣebí ìgbà tó kọjá Iléṣà díẹ̀ làwọn Fúlàní ẹ̀ta lọ́nà tó ń fọ ojú ẹ̀. How will I like them? Okay, ẹnìkan wá dé, àwọn ni àwa wá di pé okay, àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí náà ẹlẹ́ẹ̀fẹ́ kan break Nàìjíríà, right? Kí ló dé tẹ̀sán tó tọ́? Kí ló tẹ̀sán tó tọ́? Ẹlẹ́ẹ̀fẹ́ kí wọ́n break Nàìjíríà, kí ló dé nǹkan kan tó ń bí káwọn agitator dìde kí wọ́n máa bínú? Kí ló tẹ̀sí? Kò sí ẹ̀yà kan tó máa gbà kí ẹ̀yà kan dominate òun àtàbà fẹ́ para wa. Kò sí anybody ní Nàìjíríà tí ò ní sọ pé Hausa Fúlàní dominate other tribe. Èmi fi gbogbo ẹnu sọ, ìṣèbọn ọmọ Nàìjíríà ni mí. Èmi mọ̀ wípé ẹ̀yà kan tó jẹ́ Hausa Fúlàní, wọ́n dominate ẹ̀yà yòókù in all aspect of life. Nǹkan tó fa kìíní ẹ̀ ni bí ẹnìkan bá dé, ok, ẹ jẹ́ ká gbé báyìí nísìnyí. President débẹ̀ nísìnyí, Bọ́lá Ahmed Tinubu, ó reshuffle kínní, àwọn ibi tó ṣe kínní, ó ṣàtúnṣe. Ṣé kò ní kúrò mẹ́sà? Are you telling me tá Hausa Fúlàní bá débẹ̀, ṣé Yorùbá tó wà bẹ̀rẹ̀ wọn nílé wọn kúrò bẹ̀? Wọn àtúnlé wọn á tó padà sí ẹ̀sìn àárọ̀ làwọn àwò pòkè. Kí ló dé tí wọ́n ń pa àwọn èèyàn wọ̀nyí? Kí ló dé tí wọ́n ń gbà àwọn èèyàn tí wọ́n fi àjẹ wọn báyìí? Are you telling me tí Sunday Igboho bá wà lé sọ̀rọ̀ nípa ni, tí wọ́n bá pa, kí ló fẹ́ tẹ̀yẹ wa? Kí ló fẹ́ tẹ̀yẹ wa? Yorùbá pariwo títí wọ́n dákẹ́. Àwọn tó ń pa nígbà yẹn sáà, kí ló tẹ̀yẹ wa? Kò sí, torí pé àwọn náà ní àmì orí ilẹ̀, àwọn ló ní àmì ojú òfurufú, àwọn ló ní àmì ojú omi, àwọn ló ní ìbọn lọ́wọ́. Àwọn civilian tó ń protest, wọn ní kan lọ́wọ́. Gọ́ọ̀mẹ̀ntì ò rí wípé ohun kan tí wọ́n lè fi ẹ̀hónú hàn ní pé kàn ṣe civil protest. Kò sí kankan. Ó dàbọ̀ ọmọ kékeré tẹ̀bí ń pa nísìn, tó ń ké, ọmọ tuntun, ìyá ẹ̀ wọ́n á nà, ṣé yóò stop ẹ̀kún? Kò lè stop ẹ̀ láíláí. Ohun tí gọ́ọ̀mẹ̀ntì wa ò forí korí sí yẹn, ìyẹn la wá fa sọ pé òkè, àwa wo ẹgbẹ́ wa, wá kóra wa jọ lábẹ́ sí ń gbàdúrà pé kí la lè ṣe. Ó dà, àwọn ará ibí yìí, wọ́n láwọn ò gbà, yóò ti pẹ́ tó dán máa pa àwọn èèyàn wa. Òkè lẹ́nu ìjọba ẹ̀ta ń ṣe bẹ́ẹ̀ ni ìpépà yìí náà gbé jáde, ṣe bẹ́ẹ̀ náà lè gbé jáde. Wọ́n ní àwọn ò tẹ̀ fẹ́ gbọ́, wọ́n ní Tinubu ò tẹ̀ fẹ́ gbọ́ Yorùbá nation, Biafra nation. Ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí? Ta ni wọ́n bí dánilẹ̀ Yorùbá lẹ́ni kó sọ pé Yorùbá nation now now, kó jáde kó wá sọ? Ẹ wo àwọn tó ń kó ságodi ìkọ́kú láìpẹ́ yìí, tẹ́bá dé àwọn pípù yẹn bó ṣe gbẹ dànù, ta ló máa lọ bẹ̀? Ìwọ tó bá dé yọjú síbẹ̀ sí tó sọ pé Yorùbá nation agitator ni ẹ, wọ́n á gbẹ nìyẹn. Ṣé bá wa ṣe máa bá lọ rèé? Ẹni tó bá ok, wọ́n láwọn tó protest ìjọsìn bóyá ẹ̀wọ̀n ọdún 3 4, mò ń gbọ́ lánàá tó ń sọ pé nìkan ó dà, tó bá protest sí, ṣé kán lọ gbé mi sẹ́wọ̀n? Ta ló fẹ́ jáde kó protest báyìí? So àwọn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ kàn ń suppress, wọ́n oppress àwọn èèyàn. Ẹ̀ tó bá ti sọ pé nǹkan báyìí tó fi ẹ̀hónú hàn, ó ti di ẹ̀ṣẹ̀ ní Nàìjíríà làwọn. Ok, tẹ́ẹ̀yìn ò bá gbà kí Yorùbá dúró, kí Ìgbò dúró, èmi lè sọ fún government of Nigeria pé wọ́n ṣe mistake. Ọmọ kékeré ìyá Yorùbá báyìí, ọkàn yẹn ti kúrò Nàìjíríà.
Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá gbọ́, èmi wá lọ lágùn sọ. Ọmọ kékeré Ìgbò báyìí, ọkàn ẹ̀ ti kúrò Nàìjíríà. Tí wọ́n bá sọ pé Nàìjíríà one nation, ahọ́n ni, ọkàn wọn ò síbẹ̀. 90% ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, wọn ò ní interest Nàìjíríà mọ́. 90% àwọn Ìgbò, wọn ò ní interest Nàìjíríà mọ́. 90% ọmọ South South, wọn ò ní interest Nàìjíríà mọ́. 90% ọmọ Middle Belt, wọn ò ní interest Nàìjíríà mọ́. Kó ní káàkiri ọ̀dọ́ dúró ló wà lọ́kàn wọn. Òun lè fi máa di pé gbogbo wọn ṣàn sọ pé kán pull out, kán pull out. Ẹ̀yin leader wa tẹ́ ẹ̀ wá fẹ́ kán pull out, why don't you do something reasonable? Làwa bá wò pé okay, number one important thing pé the federal government should swallow their pride. Ẹ pé gbogbo àwọn agitator jáde. You should swallow your pride. Ẹ pé gbogbo wọn wá. Kí ni ká ṣe? Ṣá máa para lọ bí ewúrẹ́ ni àbájẹ́ ewúrẹ́? Ẹ lé gbogbo wọn wọgbó lọ, ẹ̀dẹ̀ ń gbó ẹ̀dún mọ̀húrú mọ̀húrú mọ́ wọn. Kí ló sọ pé wọ́n ti ẹ jẹ́ ká sọ àsọyé. Kí ni solution sọ̀rọ̀ Nàìjíríà yìí? Ṣé wọn ò ní gbọ́ ni? Ṣé àwọn agitator ò ní gbọ́ ni? Wọ́n á gbọ́. Tàwa wá wá kòkè kíní yóò máa lọ báyìí, yóò máa lọ. Làbá ní òkè, kí la fẹ́ ṣe o? Làbá ní òkè, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Làbá bẹ̀rẹ̀ láti last year, làbá bẹ̀rẹ̀ sí kúrò àjọ. We have prominent notable Nigerians nínú group team head. Prominent, when I say prominent, notable Nigerians. Mo bẹ̀ sí share pẹ̀lú wọn. I travel wide. Àbẹ̀sí bàbá, ẹ jẹ́ ká wo kíní, kí ló tẹ̀yìn leader wa ọgbà ilé wo abápẹ́ ní the pattern of a new nation, new generation, youth, unified people through genuine and total restructuring under the United States of Nigeria, based on sovereign state, sovereign country. When we say sovereign state, sovereign country, ṣèbùn táwọn advanced country in practice ni. Ẹ wo America tẹ́lẹ̀ yẹ, 50 country ni, 50 state ni. Wọ́n dá dúró, wọ́n dá dúró bí olómìnira orílẹ̀-èdè àti state. Wọ́n wá papọ̀, wọ́n wá pè ní United States of America. Ẹ wo Dubai tẹ́lẹ̀ yẹ, United Arab Emirates, méje ni wọ́n, méje ni wọ́n. Àwọn náà wá pè ní United Arab Emirates. High competition wọn bẹ. Dubai wá ní òkè, àwọn làwọn máa excel. Desert níbẹ̀, wọ́n bẹ̀ sí develop ẹ̀. Gbogbo nǹkan tí mò ń sọ, ó yẹ kó yé àwọn ọmọ wa tó wà ní overseas. Ó lè má yé àwọn ìyá aláta níbí. Tí ò bá yé àwọn ọmọ wa tó wà ní overseas, nǹkan ṣe wọ́n ni, torí àwọn wà lọ́hùn. Ohun tí mò ń sọ, ó yẹ kó yé wọn. That's the only way out. Okay, abágbé lọ sọ́dọ̀ àwọn leader wa. Ẹlẹ́ẹ̀fẹ́ kí Nàìjíríà, kí Yorùbá lọ, ẹ̀ẹ́fẹ́ kí Ìgbò lọ. What about this alternative? It's only saving grace. Tábà kan sọ àwọn wípé ogun ò ní bẹ́ sílẹ̀, irọ́ ni. Táwọn ló sọ bẹ́ẹ̀ ní Wálé Ọlágúnjú ló sọ bẹ́ẹ̀, irọ́ ni. A kàn dìde lọ́jọ́ kan láti di Rwanda tàbí kó di Somalia, because somebody were pushed to the wall, wọ́n á react, wọ́n á react. Ṣùgbọ́n tó bá sọ pé yes, wọn ò fẹ́ kí Nàìjíríà pín, ẹ fẹ́ ká ṣọ̀kan, ohun tí wọ́n lè ṣe, the only saving grace ní kí gbogbo wa nísìn, irú Kaduna, wọ́n lè develop Kaduna better than Dubai, kí gbogbo ọmọ Nàìjíríà ní Kaduna ṣe bíi Dubai of Nigeria on the Africa. A lè develop Ìbàdàn, Ìbàdàn yìí, Ọ̀yọ́ State, a lè develop better than Texas or Washington DC. A lè develop better. Irú Abia yẹn ń sìn, irú Abia state ní Aba, irú wọ́n lè develop better, kó náà better ju Japan, kó better ju China of Africa. Kí gbogbo àdè máa ṣe papọ̀ lọ, kó wá fún oníkálukú lómìnira, kó jẹ́ sovereign state, sovereign country, ká máa ṣe papọ̀. Ta ló sọ pé Yorùbá ò ní ṣe papọ̀ tá a bá ṣe lé? Ṣé Yorùbá ní foríkorí? Ṣé wọn ní wọ́nà bí ilẹ̀ Yorùbá ṣe máa better? Kí ni tẹ́nìkan bá tako eléyìí, kò mọ ohun tó ń ṣe. Tẹ́nìkan bá tako program tí mo gbé dání, ẹ sọ fún ẹni yẹn pé kò mọ ohun tó ń ṣe. Tí Yorùbá bá máa lọ, ṣé agídí ogun láfìjà lọ́wọ́ àwọn burúkú tó wà lókè? Ṣé wọ́n máa gbà? Àbí tí wọ́n bá bẹ̀ sí ń pa wọ́n lọ nísìnyí, kí ló dé? Ẹ orílẹ̀-èdè Sunday Igboho lọ. The best alternative lélẹ̀ ní program tá a gbé dání òun náà ni. Làbá wò pé tábà tẹ̀ ṣe lè, làwa bẹ̀ sí ń kọ lẹ́tà, làbẹ̀ sí ń kọ lẹ́tà. Kò sí ẹni tá a kọ lẹ́tà sí. Gbogbo ex president la kọ lẹ́tà sí. Àwa tí wàá gbé o, àtúntẹ̀síwájú. A kọ lẹ́tà sí president gan, vice president, senate president, speaker House of Rep, chief of defence staff, chief of army staff, chief of air staff, chief of defence staff, IG, EFCC chairman, DSS chairman. Ẹ gba kínní yẹ̀ wò. Àwọn náà dẹ̀ gbà yẹ̀ wò pé eléyìí better o. Ẹ fẹ́ preserve entity called one Nigeria yẹ n ta ṣe rèé o. Kí wọ́n ti pè Abuja FCT capital kó remain bẹ́ẹ̀. Ó dà, tábà sọ pé a fẹ́ pín Nàìjíríà lẹ́nìí, táwọn èèyàn, èmi ò takò wọ́n o, tábà la fẹ́ ṣe ni àwọn people yìí ò ní gbà. Gómìnà wo lẹ́rí ilẹ̀ Yorùbá tó jáde tó ní Yorùbá nation now? Ṣẹ́ni gómìnà ibo lẹ́yìn tó sọ pé Biafra nation now? Ṣé wọ́n máa jáde? Ọba wo lẹ́rí tó jáde pé ẹ Yorùbá nation now, ibẹ̀ la fara mọ́?
Ṣebí àwọn tó wà nísàlẹ̀ tí ìyà ń jẹ, àwa là ń pariwo. Ó better kí Yorùbá ọlọ́pọlọ ni wọ́n. Gbogbo ohun tá a gbé dání, ọlọ́pọlọ ló lè yé, ọlọ́gbọ́n ọmọ Yorùbá ló lè yé pé yeah, this is the best solution now. Kò ní fi ogun, kò ní sí ìtàjẹ̀ sílẹ̀, kò ní sí pàǹpara wa. Gbogbo pálapàla yẹ ìyẹn la fi wá pa àwọn leader wa. Làwa sọ pé a máa àti send letter sí gbogbo wọn pátápátá, àti jáde nínú paper láti last year, láti ń jáde sí paper, open letter to the president, open letter to kini, àti kọ̀wé sí gbogbo àwọn sheikh tó wà north, àti kọ̀wé sí àwọn ọba bá wa níbí. Ok, àwa sọ pé ok, tó bá di December la máa ṣe world press conference. A máa kó àwọn leader wa jọ, a wà fún ọ ní template wa n táwa ní máa dìde o. Ẹ bá a dáwọ́ pé à ń gbógun tira wa dúró, ìjọ ò lá máa para wa dà? Láti 1967 láti ń pàjẹ́ sílẹ̀ pa afẹ́ lọ afẹ́ lọ tí ó sì lójútùú. Solution rẹ̀ sí gbogbo nǹkan ṣe yẹ. And one thing ní problem Nigeria táwọn leader yóò ronú pé ó yẹ ká ṣe, òun ni the issue of marginalization. Òun ló bí injustice, òun ló bí corruption. Tá a bá ti solve eléyìí, kò ní sí marginalization mọ́, kò ní sí injustice mọ́, corruption reduce. Because tí ọ̀n bá ṣe, tí Haúsá bá débẹ̀, àpò ara ẹ̀ ní òròkó sí o. Tí Yorùbá bá débẹ̀, àpò ara ẹ̀ ní òròkó sí o. Tí ọmọ Ìgbò náà bá débẹ̀ ńkọ́, àpò ara ẹ̀ ní òròkó sí. And the fear wípé tí Ìgbò bá di ààrẹ yóò pín Nàìjíríà, ó sì máa wà, ó máa wà. Àwa trust ara wa ò la fa gbélé yìí jáde. Eléyìí tá a gbé jáde ni àwa wà láàárín federal government àti àwọn agitators ni o. Àwa ò condemn agitators o. Ẹni tó bá sọ pé àwa ń condemn agitators, ẹ sọ pé kò mọ ohun tó ń ṣe. Ẹ sọ pé Wálé Ọlágúnjú sọ pé ẹni ẹ ò mọ ohun tó ń ṣe. Tó bá mọ ohun tó ń ṣe, á mọ̀ wípé kí àlàáfíà lè wà làwọn á ṣe. Bọ́n ṣe ń pa mẹ̀kúnnù tó ń pa wáyẹ, ṣé ó tẹ́ wa lọ́rùn ni? Ìtàjẹ̀sílẹ̀, ìtàjẹ̀sílẹ̀, ìtàjẹ̀sílẹ̀. Àwa ò níbọn lọ́wọ́. Ṣé àwọn mẹ̀kúnnù tó wà ń gbòòrò níbọn lọ́wọ́ ni? Ṣé báwọn gọ́ọ̀mẹ̀ntì ló níbọn lọ́wọ́? Wọ́n gbé Nnamdi Kanu, wọ́n tì mọ́ létí, kí ló fẹ́ tẹ̀yìn wa? Wọ́n tuntun sọ nísìnyí, wọ́n làwọn fẹ́ kí lọ́ọ̀yà ìwà bẹ̀ mọ́. Kí la fẹ́ ṣe? Agbára wà lọ́wọ́ wọn, a gbọ́dọ̀ ó gba ọgbọ́n na issue tí wọ́n ń takù, issue pé afẹ́ lọ afẹ́ lọ táwọn ń pariwo lórí social media, kò lè work. Ó sì bẹ́ẹ̀ ni. Tá a bá sọ pé ẹ fẹ́ lọ, tí gọ́ọ̀mẹ̀ntì láwọn fẹ́ gbọ́ngọ́, kò sí ní ta lè ṣe. Alternative ni sí gbogbo nǹkan gbé kiri tá a fẹ́ kí gbogbo wọn support, kò lè síjà mọ́. Orílẹ̀-èdè wa máa wà lálàáfíà ni. Then high competition máa wà. Èmi ó kúrò ní Ìbàdàn, máa lọ sí Èkìtì, máa gbọ́nà bó ṣe máa develop ẹ̀ tó máa better than Dubai. We can develop Kaduna State better than Dubai. We can even develop Yorùbá land better than Washington DC. That's all. Àlàáfíà jọba, n ta fẹ́ nìyẹn. Ẹ gbọ́ wípé federal government, ẹ gbọ́ pé federal government gbé Wálé Ọlágúnjú ni. Ẹ gbọ́ lórí paper ẹ̀rí kan ní wọ́n set up panel, wọ́n set up DSS kọ́ investigate wa. Mo lè lọ sọ́fíìsì wọn. I spent about 4 hours and they were impressed. They were impressed. Unlike ìgbà tí Sunday Igboho tó wà ní Kútọ́nù, sọ pé mi délé tí mo dé báyìí tán ti di pa pé mo lọ sọ́dọ̀ sọ́dọ̀. I was invited. Mo dẹ̀ wà ní DSS office ní 9, mo kúrò bẹ̀ ní 4. Táwọn kan sọ̀sọ̀ kó sọ, mo ní kílẹ̀ mọ̀ nípa tó lọ Nàìjíríà tó bá yẹ kó ogun ìdílé tó yọ yín lẹ́nu, ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ ní ogun ìdílé ló ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu tó bá gbógun tí Wálé Ọlágúnjú. Ṣé àwọn arúgbó méje, opó méje tí mo gbé kalẹ̀ kọ́ máa gbàdúrà fún Sunday Igboho kọ́ release ẹ̀, kọ́ máa gbàdúrà fún àwọn Lady K, àbí àwọn àgbààgbà 21 àbó orí òkè? Ṣe bẹ́ẹ̀ wá, ṣe bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ when I'm spending my money? Ẹ pé wọn mọ nǹkan tó ń ṣe ni orí àìṣẹ̀lẹ̀ fẹ́ kó gbógun tì í torí pé mo nǹkan tí wọ́n. I was there láti 9 títí di 4. Mo dẹ̀ sọ fún wọn, mo ní kò sí òfin kan tó dè mí tí ẹnìkan bá wà ní prison tí mo lọ wàásù ìrere fún. Nǹkan tí mo sọ nìyẹn. Mo ní àwa lọ sí Kútọ́nù, I have the evidence. Àwa lọ wàásù fún adẹ̀sọ ní Apostle Sunday Adéyẹmọ Ìgbòho Jésù. Ìgbòho ìsàlẹ̀ yín wá, the difference is there. Ìgbòho sàtẹ̀yìn wá, ó wà ní Kútọ́nù prison. Adéyẹmọ Ìgbòho Jésù táwọn ń gbé kiri, orí òkè láti ń gbàdúrà, kò sí kankan sọ ẹ̀ gbàdúrà wà bẹ̀ títí di 4. Wọ́n dẹ̀ láti ní kí n máa lọ. You could see lot of things tá a fojú rí. Ìgbà ló bẹ̀ sí jẹ́ kí n mọ̀ pé ah, nǹkan ti ṣe Nàìjíríà now like this now. Federal government, wọ́n ní ká investigate wa. Wọ́n dẹ̀ invite me. I was there with my people. Mo dẹ̀ explain everything thoroughly. They dey accept it. Then láti gbà iná dẹ̀ la dẹ̀ ti reach out sáwọn yẹn. Feedback wọn was okay, everything was okay. Ẹni tó bá sọ pé ṣèbí wọ́n láwọn ò fẹ́ kí Nàìjíríà pín ni, àwa ò sọ pé a fẹ́ kó pín. Ẹ̀yin lẹ́yìn sọ pé ẹ fẹ́ kó pín. Àwa dẹ̀ sọ pé ohun tí ó lè mú kí Nàìjíríà pín lè Òun ni marginalization, injustice àti corruption. Then tẹ́ ẹ̀ bá wá ṣe ohun tá a gbé fún yín, ìjọ kọ̀lẹ́ kan tẹ́ di tẹ́lẹ̀ pé Nàìjíríà máa wà nínú wàhálà. Wọ́n dẹ̀ gbà ẹ̀ tó bá pẹ́ tẹ́ ti ń pariwo pariwo pariwo, àwọn people yìí, àwọn èèyàn yá react. Tí ènìyàn bá lé ewúrẹ́ kàngànà, ṣé kò ní react ni? Àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀. So response wọn dá till date. Àbẹ̀sí ń gbé jáde sí paper, àbẹ̀sí ń gbé jáde sí paper. A ṣe open letter to the president, ex-president, all Nigerian leader. Àwa bẹ̀ sí láìsí wọn, àbẹ̀sí ń gbé jáde. Ẹ wo ìgbà palliative, ẹ rí i pé president sọ ó ń gbé palliative káàkiri. Àwa la stop ẹ̀. We don't want palliative, but total destruction. Palliative tẹ́ ẹ gbé káàkiri, àgbèsí Punch nígbà yẹn, wọ́n fi máa kówó jẹ ní, kò ní mẹ́sọ̀ jáde, torí pé Nàìjíríà kì í ṣẹran tẹ́kọ̀ máa ju rice síwájú wọn tó máa jẹ. Nàìjíríà, nǹkan tó wà ní Punch gbé jáde ní pé Nàìjíríà kì í ṣe Lazarus tó ń jẹ rubbish lọ́ndà olówó table. Wọ́n dẹ̀ stop ẹ̀, advice wọn, àtúkọ̀ lẹ́tà, wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ gbà. So gbogbo nǹkan tá à ń ṣe, gọ́ọ̀mẹ̀ntì mọ̀ sí. Kò sí nǹkan kan tá à ń ṣe tí gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀ sí. In fact, eléyìí tá a fẹ́ ṣe sí, ṣèbí àwọn náà ni bàbá ààrẹ Ọbásanjọ́, ààrẹ àná Ẹbọra Òwu, òun ló máa ṣíà, òun ṣíàmà gbogbo ex president, gbogbo àwọn Ọ̀tẹ́dọ́lá yẹn, Dangote, gbogbo wọn la máa pè síbẹ̀. Àwọn ọba wa, àwọn ọmọ wa tó bá fẹ́ wá nílùú òyìnbó, a máa sọ fún wọn, but a nílò ìrànlọ́wọ́. A ti náwó, a nílò ìrànlọ́wọ́. So màá fi phone number àtorúkọ àwọn tó máa pè, màá fi síta, kán pè wọ́n ibi tó máa ti fẹ́ ràn wá lọ́wọ́. Èkó la ti máa ṣe. Àdẹ̀tí partner pẹ̀lú City People Magazine publisher, pé ọ̀dọ̀ wọn la ti máa ṣe, àwọn ló máa handle ẹ̀. So a set up committee ní sí, a ti ń káàkiri, a máa ṣe IV, a máa gbé káàkiri, a máa publish ẹ̀, a máa ṣe gbogbo, a máa jẹun. It's going to consume a lot of money. So àwọn ọmọ Nàìjíríà la fẹ́ kó ràn wá lọ́wọ́. Kò wọ́n gbọ́dọ̀ stop yìí. Kò sí ariwo ò lè bílẹ̀ break Nàìjíríà, ariwo ò lè break ẹ̀. Ẹ gbàgbé àwọn tó wà lórí social media tó ṣe pé wọ́n máa stand, kò lè break ẹ̀. Ẹ kàn pariwo títí tẹ́ ẹ dákẹ́ ni. Ṣé Sunday Igboho dákẹ́ báyìí? Ṣó lè wá Nàìjíríà báyìí? Ṣé wọ́n ní gbé sọmọ náà mọ̀nà dí ẹ̀mí ẹ̀? Ṣé kò ní du ẹ̀mí ẹ̀? You should trust Yorùbá. Máa jó lọ mọ̀ ń wẹ̀ yẹn. Tó bá pẹ́ wọ́n pa ọ̀tá ìjọ sísọ̀ nígbàgbé ẹ̀. Ṣé ọmọ Nàìjíríà ò ti Abíọ́lá? Abíọ́lá ṣe bó kúrò Nàìjíríà. Ṣé báwọn náà ló fa Nàìjíríà wá? Ṣé báwọn ló fa Abíọ́lá wá? Ìgbà tán pa Abíọ́lá, ṣé wọ́n padà lẹ́yìn ẹ̀? That's Yorùbá. Ṣe rí, ó pín sọ́nà méjì. In 2022, mo sọ pé kí bàbá lọ retire. Àwọn kan sọ̀rọ̀ sí mi, ṣé bàbá ò retire báyìí? Yorùbá ò ṣeun pẹ̀lú ọgbọ́n mọ́. Ọlọ́run fún Yorùbá ní ọgbọ́n, but a lò wisely. Kí ni bàbá 90 fẹ́ máa ṣe káàkiri? By next year, bàbá Akíntóyè 90. Ṣé ó ṣe ẹ̀ka máa gbé bàbá yẹn kiri? Mo fún ọ ní better advice. Ẹ̀yin ọmọ wa tó wà ní overs, kí ló dé ẹ wá ọ̀dọ́ kẹ́ ẹ dìbò, kẹ́ ẹ fi àdúrà yàn tó máa lọ síwájú? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńsìn. Ẹ wo Nnamdi Kanu, ṣẹ̀pọ̀ ọ̀dọ́ ni, òun ló ń lajú, àbí? Ẹ wo Samuel Ekpa, ṣẹ̀pọ̀ ọ̀dọ́ ni. Wọ́n á wò pé, ah, bàbá ti ń dàgbà o, kí bàbá dúró. Wọ́n rí i pé bóyá wọ́n fẹ́ gbapò Akíntóyè. Kí wọ́n fẹ́ fi Akíntóyè ṣe? Ipò tọ́lọ́run fi mí sí tẹ̀mí lọ́rùn. Ṣé bàbá ní sì ṣé kò retire fúnra rẹ̀? Ṣé bàbá yìí lè máa sá káàkiri mọ́ sí? At the end of the day, ṣèbí Sunday Igboho náà ló gbé lẹ́tà fún ẹ̀rí báyìí sìn. Mo ní kàn jẹ́ kí bàbá jẹ́ life patron wa, kó máa fún wa ní advice. Then kán wá wá àwọn tó wà ní overseas, mi sọ pé àwọn tó wà Nàìjíríà, Sunday Igboho tó wà bí, kán wá wá ẹni tó kàwé, tó lọ́gbọ́n, tó lè máa lead wa, tó lè máa sọ̀rọ̀, tó máa respect ẹ̀, tí ò ṣe pé wọ́n máa fi ẹrẹ̀ kẹ́rẹ̀ yí lára níbí. Wọ́n ní wọ́n sọkúsọ náà sọ, wọ́n ní Akíntóyè is their leader. Mo dẹ̀ sọ fún wọn pé ṣé mo bá Akíntóyè du leader ni? Akíntóyè tọ́pọ̀lọpọ̀ yín mọ̀, as far back as ayé Ajásí ni mo ti mọ̀. Àwọn ló formulate free education gbà yẹ pẹ̀lú Professor kínní Aluko àti Professor Òkè. So kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. Ìgbà tó tún wà náà jẹ́ àmú lọ sọ́dọ̀ ẹ̀ nífẹ̀ẹ́, mo dẹ̀ ń ṣe advice pẹ̀lú ẹ̀. Let's come to the issue of letter now. Tó bá pọ́n sọ fún mi nígbà yẹn, mi ní jẹ́ kó lọ. Ìdí rèé o, mi ì mọ ohun tó wà nù lẹ́tà yẹn o. Àwọn colonizer wa ni wọ́n lọ bá. Ṣé kìí ṣe àwọn people yẹn ló bá wa débi tá a dé? Ẹ wo, ṣé bí àwọn ló ṣe amalgamation ìgbà tó pé 100 years? Ọmọ ìjọ yẹ Jonathan, he was celebrating 100 years of incompatibility. Mo kàn wò báyìí pé bàbá yìí, Rúkúrúdú wà lórílẹ̀‐èdè wa, òun celebrate 100 years of incompatibility. Wọn ò ní ìdí kan gbé lẹ́tà lọ́bẹ̀. Kí ni ìdí? Ni pé wọn ò ní wò, because Nigeria is a suffering country. Àwọn yẹn ò ní pàdúrà, àti pé àwọn wọ̀nyẹn, ṣé kìí ṣe Nàìjíríà ló ń jẹ tí wọ́n jẹ? Ṣé kìí ṣe Nàìjíríà ni? Nàìjíríà náà ni wọ́n jẹ, ni wọ́n ń jẹ. Ebi àwọn ló colonize wa. Ẹ wo àwọn Burkina Faso nísìnyí, ẹ wo Burkina Faso, ẹ wo Niger, ẹ wo Mali. Ìgbà táwọn gbara wọn lọ́wọ́ wọn sì pé, ah, ẹ ti ń jẹ wọn láti báwọn ló colonize wọn ká. Ìgbà tó ju àwọn yẹn sí tí wọn bọ́ kúrò, ẹ ó di ìgbà táwọn ẹ bá gbara wa kúrò láwọn òyìnbó wọ̀nyí. And èmi ò blame Sunday Igboho tó lọ bẹ̀. Ìdí rèé, ṣé àwọn leader wọn náà kì í lọ bẹ̀ before the election? Ṣé Peter Obi ò lọ bẹ̀? Ṣé ààrẹ yóò lọ bẹ̀? Àtíkù ò lọ bẹ̀? So script tí àwọn wọ̀nyẹn ń hun, àwọn náà tẹ̀lé. Àwọn tí ń lọ bẹ̀ ń táwọn náà rí wípé àwọn rábì náà ń lọ bí àwa náà lọ bẹ̀. Bọ́yẹ̀ mi ò mọ̀ kẹ́ gbogbo àwọn leader wa tó wà bẹ̀, ṣe bóyìnbó máa fi wá ṣe ẹ̀yẹ ni? Àwọn ní fi wá ṣe ẹ̀yẹ. Ṣé Àtíkù lọ bẹ̀ before the election? Peter Obi ṣèbó lọ bẹ̀? Àbí Bọ́lá Ahmed Tinubu ló lọ bẹ̀? So tí Sunday Igboho náà bá lọ bẹ̀, ohun tí àwọn leader wa ń ṣe lòun náà ń ṣe. Nǹkan tó bí sí ni ẹ o. But by the way now, ṣèbí lẹ́tà tó wá gbé lọ sí, ẹ wo ìgbà tí ambassador wọn máa sọ̀rọ̀ bí, ẹ wo ọ̀rọ̀ tó sọ bíi pé Yorùbá ò lọ́pọlọ lórí. Tó bá kọ́ sọ fún mi, ní it's a waste of time, it's a waste of time. Ìgbà tí bàbá làwọn kọ̀wé sí United Nations nígbà tó ń ṣe wà náà jà tó ń fìwé hàn mú ní bàbá, it's a waste of time. Ẹ̀ bá wọn wà láyé, mo ní kò ní wọn ní iṣẹ́ lé lórí. Àwa la gbára wa, àwa la máa resolve problem ara wa. We have knowledgeable people, well educated people ní Nàìjíríà, well advanced people tá a lè koríkorí, tá a lè tún Nàìjíríà wa ṣe without the assistance of any foreigners. Nígbà tó ń ṣe wọn nìyẹn. A ní ọlọ́pọlọ, ọlọ́pọlọ pípé, torí wọn pé a ní onímọ̀ àti òye tá a lè foríkorí pé báwo la ṣe wá solution sí ọ̀rọ̀ wa láì ní ọwọ́ àwọn òyìnbó yìí lọ́wọ́. Ṣé àwọn Burkina Faso máa wá solution sọ̀rọ̀ wọn ni? Àìmọ̀kànmọ̀kàn ló ń da wà láàmú ní Nàìjíríà. Sọ́sọ́ Sunday Igboho tó gbé lẹ́tà lọ́bẹ̀, mi ò mọ̀ tó wà nú ẹ̀, èmi ò dá lẹ́bi. Èmi believe pé n táwọn aṣíwájú tó rí tó ń ṣe òun náà ṣe. So tẹ́nì kan bá wọ́n di tí Sunday Igboho ṣe wá jẹ́ yàtọ̀. Àwọn leader tó lọ́bẹ̀, kí ló tàn condemn wọn? Why should they go there? Irú àwọn leader tó ti ń lọ́bẹ̀ tẹ́lẹ̀, kí ló dé tàn condemn wọn? So kò èmi ò lẹ́tà tó gbé lọ́bẹ̀ kò sí dọ́kọ̀, mi ò ní kankan bẹ́ẹ̀ mi that's my own view o, but view tìjọba ó lè yàtọ̀ o. Ṣebí àwọn náà ń lọ bẹ̀, just like à ń sọ̀rọ̀ pé Sunday Igboho ní sí agitator ni. Ṣe Bọ́lá Ahmed náà ṣe rí? Ṣe bá agitator ni rí? Ṣe wọ́n tí òun náà mọ́lé tó náà forí gẹ? Ṣe bó tí Sunday Igboho ṣe náà ṣe àdìkà tó ṣẹlẹ̀ ń bẹ̀ ní ṣe tó bá blame àwọn agitator, máa kàn wò pé ṣe báwọn leader yìí náà ti ṣe, ó ti wà nírúpò yìí rí. Samuel Ekpa náà tán ti mọ̀lé, ṣe báwọn náà sá lọ ni. Taisola ni agitator ní dínà. Bàbá Akíntóyè, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe agitator, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe agitator ni. Gani Adams, òǹkà tèmi fi sọ pé náà, kí ni reason tí Sunday Igboho àti Gani Adams jà nígbà yí àwọn Gani NADECO? Ṣe wọ́n ti Gani Adams mọ́lé? Wọ́n ti tẹ̀mí kan láìkí bọ́yà Gani Adams nígbà yẹn ni o, kò travel kúrò Nàìjíríà, ó dúró sí Nàìjíríà pé tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó fara tì, ó fara tì àti Rear Admiral Kanu, ọmọ Ìgbò tó kú yẹ, àwọn méjèèjì yẹn dúró, àwọn yòókù gbé bẹ́ẹ̀ ni. So kìnìún yẹn náà ló fà. Kò sí reason tó bá gbé lẹ́tà lọ bẹ̀, content lẹ́tà yẹn làbá sọ̀rọ̀ lé lórí. Ká ní mo mọ content lẹ́tà, màá lè sọ̀rọ̀ lé lórí, but tó bá pé based on Yorùbá nation ni, kò lè work. Òun ló fa ogun nísìn tí àwọn federal government fi panic tó ti sọ pé kán máa gbé wọn nísìn. Òun ló ń fa ogun nísìn. Sunday Igboho nísìn ò gbọ́dọ̀ wálé báyìí, confam ni mo sọ fún wọn á mú un, torí wípé àwọn náà tí ẹ wá wo Nàìjíríà sí bó ṣe pín, àwọn ọmọ supporter Bọ́lá Ahmed Tinubu president tí wọ́n ń jẹ níbẹ̀, wọ́n á kojú kòrò pé ó fẹ́ gba oúnjẹ lẹ́nu wọn, wọ́n á rí Sunday Igboho bí ọ̀tá. Ẹ̀rí kan tí politics dá sílẹ̀ Nàìjíríà báyìí sẹ́. Bẹ́ẹ̀ ni Yorùbá náà ni wọ́n ń táwọn náà dẹ́ já sí wọn ní mọ̀ pé fún jẹ́rẹ́ ti Yorùbá ni. You see, that's my own view. Ṣe rí àwọn méjèèjì ní ajàgbára fún Yorùbá, but ìgbà wọn ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbà NADECO ní Gani Adams jáde. Mo ní ọ̀rọ̀ ọ̀fẹ́ láti súnmọ́ Frederick Fasehun nígbà yìí, bàbá tó dá OPC sílẹ̀, torí mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ member NADECO. Mo ní oore ọ̀fẹ́ tó jáde. Ìgbà tí Sunday Igboho nígbà táwọn olóṣèlú, ìgbà tí àwọn Gani Adams, ìgbà àwọn àmì ni. Now Mi ò blame Gani Adams. Kì bá má sọ jáde wípé òun ló pa Bọ́lá Ìgè. Tí wọ́n bá gbé wọn lọ sí court, bá ní kán proof ṣoṣojú ẹ̀. Ṣé Gani Adams ní evidence? Èmi ò mọ̀ bóyá ó ní evidence o, èmi ò sì mọ̀ bóyá kò ní evidence o. Tí Sunday Igboho ò bá lọ sí court, àwọn èèyàn lè believe pé òótọ́ òun ló pa. You see the way I reason? Èmi ò sọ pé òun ló pa o, but àwọn èèyàn lè máa rò pé àbí òótọ́ ni Sunday Igboho nígbà tí ó ti sọ̀rọ̀, tí ò lọ court, kí ilé ẹjọ́ dá sí, kó gbẹ̀rí jáde, wọ́n lè máa rò pé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè. Ẹ wo allegation yẹn, bẹ́ẹ̀ mi ṣe view ẹ̀ ni o. Tí wọ́n bá lọ sí court, tó bá ní kí ààrẹ Gani Adams kó proof, tí ò bá rí evidence, ṣe pé problem nìyẹn. Ojú kan tèmi fi wò nìyẹn. Sunday Igboho náà tó wá dẹ̀ wá wò ó, tó bá jẹ́ pé lóòótọ́ òun kọ́ ló pa, tí ò bá sọ̀rọ̀, àwọn èèyàn á sọ wípé òótọ́ òun ló pa. Bóyá ìyẹn ló jẹ́ kó lọ sí court, èmi ò mọ̀ o, mi ò mọ̀ o. But kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ajàgbara méjì tí Yorùbá ní, ogun náà ń gbé tira wọn báyìí? Bóyá àwọn èèyàn rò ó, kíní ti fẹ́ di irú ohun tó ṣẹlẹ̀ láàrin Akíntọ́lá àti Awólọ́wọ̀ sílẹ̀ Yorùbá, tó fi jẹ́ pé Akíntọ́lá àti Awólọ́wọ̀ tán fi kú, wọn ò ṣọ̀rẹ́ ara wọn. Tí àjàgbara méjì tí Yorùbá bá ní, tán máa wá ń gbógun tira wọn, tán gbéra wọn lọ sí kóòtù, ẹ̀fún ni ká pè ní àbí èdì àbí àbìlù? Kí ni kọ́ta wọn wí? Wọ́n wá máa sọ pé fúnra wọn ni wọ́n máa fúnra wọn lóògùn jẹ. Èdì ní supporter wọn ò help matter, wọn ò rò báwọn ṣe yẹ kó rò. Ẹ jẹ́ kí n sòótọ́ fún wọn lẹ́ni. Èkìtì man àti Oǹdó man tó wà knowledgeable náà, tó jẹ́ kí kò ní tẹ̀lé àwọn méjèèjì, á rí wọn bí ẹni pé they were bloody stark illiterate. Lẹ́kìtì tèmi ti wá, wọn ò ní tẹ̀lé àwọn méjèèjì. Kí ló dé tí wọ́n parí ẹ̀? Kí ló dé tá à ń bara wa lórúkọ jẹ́? Kí ló dé tá à ń para mọ́ lórúkọ? Kí ló dé tí ọmọ Yorùbá mọ́ ọ̀tẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń jìjàgbara fún Yorùbá, tẹ̀sí mọ́ pọ̀tà wà lẹ́yìn, ṣé wọ́n ní gbógun tì yín? Àbáwọn náà dákẹ́. Ẹ̀fún ni ẹ̀fún Fúlàní àti Haúsá ló ń dì wọ́n àwọn méjèèjì. Why should they go to court? Ṣáà lè parí ẹ̀ ni? Wọ́n gba ìyàwó ara wọn ni. Ẹ mọ̀ pé bí nǹkan bá ti ń bí àwọn tí wọ́n ń kó sẹ́yìn yẹ, ṣèbí saving something kan máa ṣojú rẹ̀ pé wọ́n ló yà ní. Bí àwọn tó wà níta ṣe máa rí ìdí mínísí tó ń ṣẹlẹ̀, ó yàtọ̀. Wọ́n á ní àgbò wọn ẹ̀wọ̀n àwọn tó náà ń jà fún Yorùbá, àpò ara wọn náà ń jà tí wọ́n gbé 5 billion wọn kankan ní ṣówó ló ń jẹ wọ́n níyà ni. Kò sí nǹkan àgbànírà ẹgbà, kò sí nǹkan táyọ̀ tó bá Gani Adams lè jáde kó pè Sunday mọ́ra, kó pè mọ́ra, má bínú, it's a slip of tongue. Káwọn méjèèjì wọlé kó má sí nǹkan kan. Wọn ò ronú pé ẹrẹ̀ tó bá bá Sunday Igboho ló bá generality ọmọ Yorùbá, ẹrẹ̀ tó bá bá Gani Adams ló bá Yorùbá. Èmi ní sè I'm a neutral person. Mi ì sọmọ sẹ́yìn Sunday Igboho, mi ì sọmọ lẹ́yìn ẹ̀, èmi dẹ́ sọmọ lẹ́yìn Gani Adams. Ìwọlé ní sì tó bá dìde ní sojú ọmọ lẹ́yìn Sunday Igboho, tó bá sọ̀rọ̀ sí Gani Adams, àwọn ọmọ wọn á sọ̀rọ̀ sí ẹ. Ẹ wò bọ́n ṣe pínlẹ̀ Yorùbá, wọ́n sì náà fẹ́ gba Yorùbá nation. Ẹni pé mo sọ ọmọ náà lè gbà bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹni pé mo sọ ní kọ́nù mi gbà yìí, mo ní Yorùbá nation, ẹ ti sọ ní Yorùbá nation, no way. Ṣé kò dà bá bẹ́ẹ̀? Wọ́n sọ̀sọ̀ kú sọ bóun ni Yorùbá ṣe fẹ́ gba Yorùbá tá à ń jà? Ṣé ẹ̀ fún ni ká pè ní àbẹ́ẹ̀dì nígbà tá à ní ara wa ògún, a sì la fẹ́ gba Yorùbá nation? Ṣé wọn ò ní rò pé bẹ́ẹ̀ nìkan ti ń gbọ́ wọn Mósè sókè? Àwọn kan máa gbé sísàlẹ̀. Ó dìgbà tí Yorùbá bá ṣe ra wọn lọ́kàn látó lè rọ́nà lọ. Wọn ní mo sọ fún nígbà tó ń bí wọn ní ṣé wọ́n ti gba Yorùbá nation báyìí. Mo tún sọ fún wọn nígbà mo ní, ah, kí ló dé tó jẹ́ pé ẹgbẹ́ olórí ṣàwọlé ẹlẹ́sìn mẹ́ta ló wà Nàìjíríà yìí? Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, oníṣẹ̀ṣe wà ń bẹ̀. Láti ilẹ̀ ayé wa lẹ́lẹ́sìn tí wà nílẹ̀ Yorùbá àìjà. Ó ṣe wá jẹ́ pé ìgbà tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá nation lẹ́lẹ́sìn ìṣẹ̀ṣẹ̀ tẹ̀ kan sí ń sọ bùlàbùlà káàkiri. Mo ní ẹgbẹ́ olóòṣà olójú dẹ́bọ̀dẹ́bọ̀ yẹn gbé kúrò ńlẹ̀. Mo dẹ̀ sọ pé I have no apology to render to anybody. Ṣé ẹ wá wo Muslim àtàwọn tó ń jà báyìí? Ẹ mọ̀ pé ìgbà ló díjà ẹ. Kí ló dé tó ń jẹ́ kó oníṣẹ̀ṣe máa ṣe tẹ̀? Kò sẹ́ni tí ó di ẹ lọ́wọ́. Oníṣẹ̀ṣe ò dí èmi lọ́wọ́ àṣẹ Christian ń tẹ̀mí yàn nìyẹn. Èmi náà ò lè dí oníṣẹ̀ṣe lọ́wọ́, ihun tó yàn láwùjọ nìyẹn. Èmi náà ò lè dí Muslim lọ́wọ́. Láti ìgbà ayé wa, bàbá tó bí bàbá tèmi, Is the first chief imam of Ìgbàrọ̀kì land. Ìyàwó ẹ̀ oníṣẹ̀ṣe tó fi kú, wọn ò sì jà. Àwa ọmọ wọn la sì jẹ Kìrìsìtẹ́nì. Kí wàá ní ìjà báyìí? Ẹ wá gbé oníṣẹ̀ṣe lórí ẹni tó bá tí ò bá ti ṣẹ̀ṣẹ̀ ó di ọ̀tá. Wọ́n ń ṣì ní àjò ayé bẹ́ẹ̀. Sáwọn oníṣẹ̀ṣe wọ́n lè jáde sọ̀rọ̀ mọ́ nísìnyí báyìí tó a ti yóò yè nígbà yẹn, wọ́n rí mi bí ọ̀tá oníṣẹ̀ṣe. Wọ́n rí mi bí ṣé mo gbógun tì yín? Mo ní ká má ṣe ṣẹ̀ṣẹ̀ sí, mo wá bá yín lé awo tẹ́bẹ́ yín náà wá bá mi bọ̀tọ̀. Ọgbọ́n ni ènìyàn fi ń rìnrìn àjò. It's a complex country tẹ́mẹ̀ pé oríṣiríṣi ènìyàn ló wà ńbẹ̀, oríṣiríṣi ẹlẹ́sìn ló wà ńbẹ̀. Àwọn tí kì í ṣe oníṣẹ̀ṣe wà ńbẹ̀ o, àwọn tí ì ṣe Christian wà ńbẹ̀ o, àwọn tí ì ṣe Muslim wà ńbẹ̀ o. A gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀sìn kó dá ìjà sílẹ̀ láàárín àwọn Yorùbá. Nǹkan tí mo ń propagate fún wọn gbà yẹn nìyẹn tí ò yé wọn tọ́mọ̀ ẹ̀sìn sọ̀sọ̀kúsọ bóyá á yé wọn nísìn. Kí ló dé tí Yorùbá tá a fi ń fẹ̀ di ara wa síta? Ẹlẹ́ẹ̀fẹ́ gba Yorùbá nation. Èmi ò ní apology to render anybody. Yorùbá pọ́nbélé lèmi. Èmi ò sì ní rí nǹkan kan tí mo rí pé yóò pa ọmọ Yorùbá lára kí n má sọ. Ẹ wo Afẹ́nifẹ́re tí bàbá Awólọ́wọ̀ gbé kalẹ̀. Ìkànnì Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re wá di mẹ́rin. Afẹ́nifẹ́re ti pa Fásọ̀rántì tọmọdé sì tó wà ń bẹ̀. Afẹ́nifẹ́re ti bàbá Adébánjọ ó wà ń bẹ̀. Afẹ́nifẹ́re Renewal ó wà ń bẹ̀. Afẹ́nifẹ́re Yorùbá Council of Elders wọn. Ibo la ta ni Yorùbá? Ẹgbẹ́ wo la wá ní nílẹ̀ Yorùbá tó jẹ́ agbẹnusọ fún Yorùbá? Ok, wọ́n sọ wípé Sunday Igboho àti Gani Adams jà sí. Ṣé bí àwọn Afẹ́nifẹ́re ló yẹ kó parí ẹ̀? Ìgbà tá Afẹ́nifẹ́re ń jẹ́ Afẹ́nifẹ́re, bàbá Awólọ́wọ̀ á sọ̀rọ̀, ilẹ̀ Ìgbò á máa mì, ilẹ̀ Haúsá máa mì, ilẹ̀ Yorùbá máa mì. Afẹ́nifẹ́re wo ló fẹ́ sọ̀rọ̀? Wọ́n gbé bàbá Fásọ̀rántì, wọ́n lọ gbé wọ́n gbé sórí wíwẹ̀, wọ́n ní kí ni bàbá yìí ń wá káàkiri? Àwọn tẹ́tò confront bàbá, kí ló ń wá káàkiri? Tó ń gbé sórí wífì ẹ̀, tó ń gbé lọ́dọ̀ ààrẹ olùkọ́ngradé pé ó wọlé àbí? Àwọn Afẹ́nifẹ́re yòókù kọ́? Ṣé ohun táwọn bàbá yìí fẹ́ fi sílẹ̀ nìyẹn? Wọ́n wá sọ̀rọ̀ àwọn di Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́ ìjà, Afẹ́nifẹ́ ọ̀tẹ̀, Afẹ́nifẹ́ bí tẹ́bá ń ta ló sọ̀rọ̀ sọ̀nsọ̀n sí àwọn bàbá yẹn. Ẹni Wálé Ọlágúnjú tó wà nílùú Ìbàdàn nìkan pè mí. Ṣé ohun táwọn bàbá fẹ́ fi sílẹ̀ fún wa nìyẹn? Ẹ wo lẹ̀ Yorùbá bó ṣe rí lẹ́nu. Arewa Consultative Forum tí wọ́n dálẹ̀ nígbà Awólọ́wọ̀, ó sì ṣọ̀kan dì sí. Ẹ gbọ́ pé wọ́n jà. Ohanaeze Ndigbo ó sì wà ṣọ̀kan báyìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Yorùbá? Kí ló ṣẹlẹ̀ sáwọn bàbá wa? Èmi wọn ní àgbà kì í gbà lọ́jà kúrò ọmọ tuntun wa ni. Ṣé àwọn bàbá wọn kí tó bá wí ni o, mi ò mọ̀ bóyá tó bá máa ra Awólọ́wọ̀ tó bá dọ̀run o. Ṣé ohun tó wí fún Awólọ́wọ̀ nìyẹn pé Afẹ́nifẹ́re tó fún wa o, aṣọ di Afẹ́nifẹ́re túká àtúwọ̀n ká o, kò sí oògùn fọ̀kan fún wa mọ́? Ta ló fẹ́ gbé Yorùbá níjà báyìí? Ta ló fẹ́ gbé wa níjà? Ẹni yẹn Yorùbá bó ṣe rí, òun ló mú káwọn ọmọ wa kéékèèké kan lọ social media kọ́ bẹ̀ sí lálẹ́ àwọn bàbá wọn yẹn. How can you blame them? Ṣé báwọn bàbá wa ló yẹ ká lọ kó ẹjọ́ bá? Àwọn bàbá tá a fẹ́ kọjọ́ bá dàǹtì, àwọn Ohanaeze wọ́n ń gbèjà yẹn wọn, àwọn Arewa Consultative wọ́n ń gbèjà àwọn èèyàn wọn náà. Ta ló ń gbèjà wa nílẹ̀ Yorùbá? Ẹ wo bí tá a bára wa báyìí nítorí politics. Ẹ wo bọ́n ṣe da Afẹ́nifẹ́re tí bàbá dákalẹ̀ rú, tí wọ́n dẹ̀rẹ́ yẹn sọ̀rọ̀ sí àwọn bàbá wọ̀nyí pé bàbá ẹ ti ń kú lọ, ṣé n tẹ́ fẹ́ fi sílẹ̀ fún ẹ fẹ́ jogún lọ́wọ́ yín? Èmi ò lè jogún Afẹ́nifẹ́ bí. Kọ́ tètè ṣàtúnṣe ní káwọn bàbá yẹn tètè ṣàtúnṣe. Kí làwọn bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ ń wá tí àárín wọn dàrú? Afẹ́nifẹ́re di mẹ́rin, ṣó pọ́n wa lójú? Ṣé kò jẹ́ ìkàn tìjú? Ẹ sọ jáde fún wọn dáadáa. Ẹni ta ló sọ̀rọ̀ sáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Ẹni Wálé Ọlágúnjú ọmọ Èkìtì ni. Ìtìjú ló jẹ́ fún wa káàrin wa má ṣọ̀kan. Ṣebí táàrin àwọn bàbá yẹn bá ṣọ̀kan nísìn, ìjà tó wà láàrin Sunday Igboho àti Gani, àwọn náà ni ó parí ẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ta ló ń gbèjà wa jà báyìí? Ìyẹn kéré bẹ́ẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo traditional institution wa, ẹ bọ́ sísọ dára dáadáa. Àwọn ọba wa, ìyàwó wọn ń lọ wọn. Ewu tó wà ní káwọn ọba máa fẹ́ celebrity nìyẹn. Àwọn tó ti rock ńgbà tó wà nù ayé ẹ, ọba ló ń fẹ́ ọmọ celebrity rádaràda ni wọ́n máa ṣe láàfin. Ńgbà tá a wà lé àìrí orí ọba wa, àìrí olórí, olórí láàfin ni wọ́n pè wọ́n. Ìyàwó àwọn ọba wa dẹni tó ń jó ní party, ọba wa ń jó ní party. It's against the culture of Yorùbá. Tí wọ́n bá rí èèyàn sọ̀rọ̀, ẹni ta ló sọ̀rọ̀ sí àwọn ọba Yorùbá? Ṣé bẹ́ẹ̀ mi rèé? Èmi Wálé Ọlágúnjú, ẹni Wálé Ọlágúnjú ni wòlíì tí kì í wẹ̀. Ọba wa wá dẹni. Ṣé ọba Ìgbò ń ṣe bẹ́ẹ̀? Ṣé ọba àwọn Haúsá ṣe bẹ́ẹ̀? Ǹjọ́ òde ní ọba Haúsá kó jáde, kó gbé ìyàwó ẹ̀ jáde, kó máa jó lórí party, kó máa ṣe báyìí, kó máa àtàṣe ìwà wọn, kó ọba wa máa lo ìyàwó ọba ń lo make up? Ìgbà wo làwọn tó wà nú ayé ni wọ́n ní ṣẹ́jú sí ìyàwó ọba tó bá kú? Àbí kí náà ti ń pe eléyìí? Kí náà ti ń pe orúkọ ẹ̀? Eléyìí, kí náà ti ń pe orúkọ ẹ̀? Eléyìí olórin, ṣé kò gba ìyàwó Aláàfin?
Ṣé kò gbà Aláàfin bàbá Aláìwọlá ńgbà tó kú? Ó ní ọba lòun, ó lọ́ba ti kú, òun sì gba ẹ̀wọ́ ọba, ó lóun gba ẹ̀wọ́ Aláàfin. Eléyìí tó wà lẹ́kọ̀ọ́, ọmọ Ogun State yẹn, Portable, ṣé kò gba ẹ̀wọ́ ẹ̀? Ta ló ń gba ẹ̀wọ́ ọba látijọ́? Ibi ìgbà tó ń tẹ́ pọ́n ti rí ọba wa fín, ọba ń jó wọn lọ, ọba wa ń mú gbó. Ẹnìkan wá bá mi lẹ́jọ́ mẹ́ta, ó ní lady kan, ó ní, "Daddy, ẹ̀wọ̀ lady tá ń gbàdúrà fúnjọ́ ló ti bẹ̀rẹ̀." Ó ló sọ̀rọ̀ sọ́ba òun, jẹ́ kí n gbọ́ ohun tó wí kí n tó sọ̀rọ̀. Ó ní lady kì í sọ̀rọ̀ bọ́. Mo ní à ń tọ́ ọmọbìnrin sọ òótọ́ ni. Yorùbá has a culture and our culture set around the Bible. Àwọn ló gbé culture wa, náà gbé àṣà wa, náà gbé wọnú ìṣẹ̀ṣe tó ń tẹ̀ pollute ní ọba. Kí lọ́ba ń wá ní party? Ọ̀ ní ìsànjó ní party. What's he looking for? Ọba sànsàn, ọba gidi, ọba aládé, ọba tó ju ọba ju àwọn kẹ̀kẹ́ ọba lọ ni. Ọ ní tẹ́lẹ̀, ọba gidi ni. Ọlọ́ọ̀ ní lọ́wọ́ dẹni tó ń lọ sí party ń gbé pé ní ìgbà tó fẹ́ Naomi ìjọ táwọn pásọ̀ gbé káàkiri. Kí ni ìwọ Naomi ìwà wọ ọba? Àwọn pásọ̀ ṣí àyíká kiri church. It's strong. Wọ́n ní Naomi ni. Mo ní Naomi wo? Naomi Bible yàtọ̀ sí eléyìí o. Ntọ́ sọ kíní wa dà nìyẹn. Kò sí kíní kan mọ́. Ọba kan sọ̀rọ̀ gbà o. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Òun ló wá mú nígbà tí kò sí coercion nílẹ̀ Yorùbá mọ́, òun ló wá mú kí Asari Dokubo máa sọ̀rọ̀ sí Yorùbá. Ẹ̀gbọ́n tó wí ni, ó ní Yorùbá, they are betrayal of trust from that is idiotic statement from a ranting idiot. Kó máa sọ̀rọ̀ sí Yorùbá. Ìwọ tó ń sọ̀rọ̀ sí Yorùbá, ó ń sọ̀rọ̀ sí ààrẹ Yorùbá ni, ó ń sọ̀rọ̀ sí chief of army staff Yorùbá ni, ó ń sọ̀rọ̀ sí IG Yorùbá ni, ó ń sọ̀rọ̀ sí chief justice of Nigeria Yorùbá ni. Òun sọ̀ ti gbogbo. Ṣé bí ó tó yẹ kí Gani Adams kó ṣe nìyẹn, kó gbé idiot yẹn lọ, Asari kó gbé lọ sí court, kí gbogbo ọmọ Yorùbá wà lẹ́yìn ẹ̀. You are insulting the Yorùbás. Tí wọ́n tó bá insult the rights of Yorùbá, I'm inclusive. Àwọn ọ̀tá ń gbógun tiwa. Ó ní the betrayal of trust. Sọ̀rọ̀ nìyẹn. Ògógóró ló mú ní Asari Dokubo mú jó ni. Ṣebí Yorùbá ni Ọbásanjọ́ tó gbé Jonathan níbẹ̀. Ṣé Jonathan is a local government chairman? Ṣebí Ọbásanjọ́ ló promote títí? Ṣé wọn Haúsá tó lóun fẹ́ lọ team up wọn sí kan overthrow ìbẹ̀? Ṣebí ẹrú Haúsá ni wọ́n ṣe bá Haúsá ló ń pa wọ́n tẹ́lẹ̀, ó padà sọ́dọ̀ Haúsá tó ń pa wọ́n. Ṣebí Yorùbá ló jẹ́ kí ọmọ ìjọ tó wá kó di ààrẹ? Ṣe Ọbásanjọ́ ló jàjàjà kó débẹ̀? Báwo ni Yorùbá ṣe jẹ́ betrayal of trust? That's an insult. Ẹni tó yẹ kí àwọn Gani Adams, àwọn leader wa kàn gbé lọ, kọ́ file criminal kìíní máa wọn kọ́ sọ fáìjì kó gbé, kọ́ sì wá institute civil kìíní fún kọ́ gbé lọ sí kọ́ sọ pé ó gbọ́dọ̀ bẹ Yorùbá, kọ́ dẹ̀ sọ pé kọ́ lọ sọ about 50 billion for insulting us. Kí ni Yorùbá fi jọ́ lọ́tẹ̀? Ológogoro ọmọ kan dáadáa àtàjú kúbọ̀ dáadáa, ọmọ tọ́ọ̀gì yẹn. Ṣe bá Ọbásanjọ́ náà ni òjẹ́ kan pàǹjọ sí nígbà tá a jẹ́ tó gbé mọ́ra? Ṣe bá Ọbásanjọ́ náà ló fún ní contract ńgbà yẹn? Báwo ni Yorùbá ṣe jẹ́ kínní? Ṣebí Jonathan tó jọmọ ìjọ wọn, ṣebí ṣe ló ń sọ̀rọ̀ sí Ọbásanjọ́? Ṣebí òun náà ló bì tí Ọbásanjọ́? Ṣebí Yorùbá sọ̀rọ̀? Yorùbá pay price pé kí Nàìjíríà wà lọ́yọ̀ kan, ẹnìkan kan dìde. Ṣé báwọn tó yẹ àwọn ọ̀tá tó ń sọ̀tì Yorùbá nìyẹn? Ibi tá a bára wa dé nìyẹn. Ṣé ẹ kó níbẹ̀? Ẹni tó yẹ kó sọ pé ok, kò bá dúró bẹ́ẹ̀, is Asari Dokubo bigger than Nigeria? Ẹ wo bó ṣe ń sọ̀tì the generality of Nigerian forces. Olólè làwọn general, àwọn ló ń ṣe kíní bọ́ǹkì lọ, àwọn ló ń ṣe crude oil. And the chief of defence staff, ó dẹ̀ ń wò. What is he doing? Kí ni General Christopher Musa ń ṣe tí ò lè kọ́kọ́ lọ gbé? He ought to be in prison by now. Ó picture Nigerian forces bí ẹni pé wọ́n corrupt in the world. Ẹ máa kó n tó sọ nìyẹn. Òun ni saint. Asari Dokubo ní saint. Ó ní the giant of Nigerian forces, ó lé àwọn ní corrupt officers. Àwọn armed forces ẹ̀ ń wò. Kí ló dé táwọn leader wa ò kọ̀wé sí Ẹgbẹ́tókun kọ́ lọ gbé Asari Dokubo? What is he going to do? Àwọn ibi tá a bára wa dé nìyẹn. Ogun tó ń jalè Yorùbá ni àárí ọ̀tá tó ń sọ̀tì wa. Àwa la jẹ́ kí Nàìjíríà rí báyìí. Àwa iná là ń gbógun tira wa. Ẹ̀bẹ̀ ni ẹ̀bẹ̀ làwọn bẹ̀ Gani Adams on behalf of Yorùbá kí wọ́n lọ withdraw case wọn, káwọn àgbààgbà pè wọ́n kọ́ parí ẹ̀. Kò sí nǹkan tó burú kí Gani Adams pé Sunday Igboho kó bẹ́ẹ̀, kó yẹ jẹ́ káwọn ọmọ wọn máa rú ẹgbẹ́ ìpè síra wọn. Èpè ní wọn máa Yorùbá mọ́ ara wọn tó fi ń pè wá níbi trial of trust ni tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn ẹlẹgbẹ́ mi pastors náà ṣe dáadáa, ṣé yẹ kí Nàìjíríà rí báyìí? Ẹ wo Nàìjíríà bó ṣe rí lẹ́nu sà. Ebi níra ẹ̀, hardship níra ẹ̀. Kí ló fà á? Wọn ò lè jáde sọ̀rọ̀. Ìgbà Jonathan táwọn bàbá Adébóyè Tí wọ́n protest, wọ́n ní bàbá, èmi ò rí bí tí pastor ti ń lead the protest nínú Bible o. Tá a bá fẹ́ protest, sí ọ̀dọ̀ Ọlọ́run ni o. Pastor kì í gbé placard kiri o. Ṣé wọ́n gbà? Ìgbà tó yàtọ̀ sọ̀rọ̀ Muslim Muslim ticket, mo ń sọ ń gbà yẹn náà, ẹ̀yin lẹ́lẹ́ ẹ̀kọ́ mọ́. Àwọn leader yìí ò ní sọ tó pé wọ́n ti jẹ dòdò, wọn lè sọ dòdò mọ́. Ẹ wá wọn tó délé ni, kí ni wọ́n fẹ́ sọ? Ẹ jẹ́ ká sọ generally, tó bá jẹ́ pé Haúsá ló wà ní gọ́ọ̀mẹ̀ntì tàbí Ìgbò ló wà ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà báyìí, kí ni Yorùbá máa ṣe? Yorùbá á ti bà Nàìjíríà jẹ́, Yorùbá á ti dàrú. Ṣùgbọ́n ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fífẹ́ tó wọ́n ṣẹ̀nu múlẹ̀. That is typical Yorùbá people. That is pure Yorùbá. Ẹ ṣe dákẹ́ báyìí, orí ń ta wọ́n, ṣùgbọ́n wọn mọ̀nà tó ń gbégbà. Ìgbà tó èrò ta wọ́n títí, èpè ní ṣé èpè ràn ifá? Èmi ò sọ Tinubu ní ifá, èpè yín ràn ẹ̀yin kọ́lẹ̀, ẹ̀yin Yorùbá nìyẹn. Ẹ̀yin lẹ sọ pé ọmọ ẹni òṣèlú bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́lẹ́ wà ń bẹ̀, ó sì ti débẹ̀. Kí ló dé àwa solution? Ẹ wá ń ṣèpè, ẹ̀yin gbé pósí ẹ̀ kiri. Kí ni pósí ṣe báyìí? Kí ni pósí wọn ṣe báyìí? Ẹ wá jẹ́ kán rí wa bíi yẹ̀yẹ́ pé fúnra wọn ni wọ́n máa fúnra wọn lóògùn ya wọn lọ́tẹ̀. Ẹ̀yin tá ẹ wọlé àwọn Ìgbò lẹ́kọ̀ọ́, ṣé wọ́n á gbàdúrà kí Tinubu ṣe dáadáa? Ṣé wọ́n á gbàdúrà kí Tinubu ṣe dáadáa? Haúsá tí wọn ò jẹun mọ́, tí wọ́n gbà lẹ́nu wọn, wọ́n á gbàdúrà kí Tinubu ṣe dáadáa? Yorùbá ò mọ ohun tí wọ́n ṣe. Ẹ poríporí, ẹ gbàgbé èpè àti kíní kan. Kí lọ́nà àbáyọ? Kẹfàdúrà rẹ lọ́wọ́ kó ṣe léyìí tí ó ṣe ń bẹ̀. Tó bá kúrò níbẹ̀, wọn ní sọ pé Tinubu, wọn á ní Yorùbá ti ṣe tọ́ǹ tiwọn. Ṣé wọ́n ronú bẹ́ẹ̀ ni? Èmi ń sọ, mo tún sọ, mo tún sọ, kí ni fate Yorùbá tí Tinubu bá kúrò ńbẹ̀, tí Ẹgbẹ́tókun kúrò ńbẹ̀, tí chief of army staff kúrò ńbẹ̀? Kí ni fate wa? Kí Yorùbá lọ máa prepare fún ìyà sánsan ni. Kò sí ní tẹ́ ṣe. Ẹ pariwo táwọn sábà dé bọ̀, wọn á tún máa fìyà jẹ wá sánsan ni. Ṣèbí torí pé àìjì wà ń bẹ̀ sí ọmọ Yorùbá ni ò jẹ́ kí àwọn Haúsá Fúlàní tó ń gbé wa pa kán dákẹ́ jẹ́, torí kò sẹ́ni tí wọ́n lọ fẹjọ́ sùn. Tí wọ́n bá gbé Haúsá àìjì síbẹ̀ sí, wọ́n á tún encroach ilẹ̀ Yorùbá, wọ́n á tún máa fìyà jẹ wá. Yorùbá, ẹ lọ ronú, ẹ lọ ronú, kẹjẹ kọ́ pọlọ yín kó pé wá sáyé, ká mọ ibi tá à ń lọ ní Nàìjíríà, kí ìyà má bàa jẹ wá, kó má jẹ́ pàṣẹṣẹ tó máa bẹ̀rẹ̀. Ọ̀nà àbáyọ tí Tinubu fi ṣe nǹkan kan níbẹ̀ ni. Èmi ò gbé mọ́ra o. Wọ́n ní mi ní Fúlàní, kí ni wọ́n wá káàkiri? Kó tó bá kúrò ńbẹ̀ nísìnyí, wọ́n ò ní sọ pé Yorùbá, wọ́n ní sọ pé Tinubu, wọ́n á ní Yorùbá ni, wọ́n á ní tọ́ǹtì Yorùbá. Ẹ dẹ̀ lọ kọ́ sílẹ̀, àwọn Ìgbò àti Haúsá team up, wọ́n á dẹ̀ fẹ́ lé, wọ́n á dẹ̀ wá fìyà jẹ wá. Nǹkan tí yóò yé wọn tán ronú nìyẹn. Tán sọ pé Tinubu, wọn pariwo ọ̀rọ̀ Tinubu lélẹ̀ ní àbí kọ́ lọ́n wọnú ẹ̀ kó ṣe ohun tó dáa, kó restructure Nàìjíríà based on country, sovereign state, sovereign country, kó ní kálukú lọ wà o solution yẹn, kó kálukú lọ wà, kí Ọ̀yọ́ lọ wà, kí Kaduna wà, Sokoto lọ wà, kò ní síjà mọ́. Solution yẹn, saving grace yẹn. Tí Tinubu ò bá ṣe, problem wà Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ regionalism. Tí wọ́n bá ṣe regional government, it's like giving the Igbos license to break Nigeria, kó gbógun tiwa. Èmi sọ, mi ní apology to render to anybody. It's like giving the Igbos license to break Nigeria and wage war against the Yorubas. Ilé wọn tẹ́ wọlé, kò sí ó dùn mọ́ wọn nínú ni. Ìgbà tó ń ṣe protest lọ́jọ́ yẹn, ṣe bẹ́ẹ̀ pé láwọn náà ń protest, ẹ ẹ̀rọ oúnjẹ tí wọ́n jẹ ni wọ́n làwọn jẹ ìdí kankọ̀. Protest tàwọn nìyẹn. Wọ́n fi wá ṣe ẹ̀yẹ́ ni, wọ́n fi wá ṣe ẹ̀yẹ́ ni. Ìgbà tí wọ́n fi orò lé wọn lẹ́kọ̀ọ́, ṣé mo sọ kílẹ̀ kílẹ̀ ní ìdílé ni àwọn olórí tó ń fìyà jẹ yẹn, ìgbógun tiwọn. Regional wo ló fẹ́ work? Wọn lè ṣe regional government. Awólọ́wọ̀ sọ̀rọ̀ regional ma ni. Bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ regional ma tó fi kú. Yes, ẹ tó bá sọ pé bàbá Awólọ́wọ̀ regional, kó jáde. Èmi follow Awólọ́wọ̀ láti gba UPN ni. Ṣó ó ṣe rọ̀ regional ni? Ṣèbí wọn Nàìjíríà ni bàbá ń ṣe kiri, kóun tún Nàìjíríà ṣe ni. Ìgbà tó dẹ̀ di pé wọ́n ṣe kiri UPN lọ́jọ́ ẹ rí pé ó form Lobo State, ó form Lobo State. Kára la máa ṣe tiwa. Tá a bá form, tó bá ṣe sovereign state, ṣé Lobo State yẹn ò ní máa ṣiṣẹ́ lọ ni? Lobo State á sì máa ṣiṣẹ́ lọ, kò dẹ̀ ní síjà. Ó dá mi lójú wípé Tinubu á ṣe. Let me come to your answer. Let me give you the answer to the answer. Tinubu á ṣe. It's in the system already. Tinubu yìí ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn ló form NADECO. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun làwọn ń jà fún tẹ́lẹ̀. Èmi díà ẹ̀, báwo ni o ṣe ní ṣe? Ó ti wà níbẹ̀. Àwọn náà fi form NADECO. Ohun tó náà fẹ́ ṣe nígbà yẹn ni wọ́n náà fẹ́ restructure Nàìjíríà, kó àwọn marginalization kúrò, káwọn injustice kúrò, káwọn corruption kúrò. Ṣé bó kọ́ táwọn ń pariwo nígbà yẹn? NADECO ni ẹ, cardinal program wọn ni ẹ. Why is government now? Kí ló dé tí àwọn NADECO ìgbà yẹn wà ṣe bí àwọn Ọ̀pádòkun sí wà ń bẹ̀? Kí ló dé tí wọ́n come to guarantee come pé ìwọ o, ìwọ Bọ́lá Ahmed Tinubu o, Ifá ààrẹ, ìwọ ti wà ní gọ́ọ̀mẹ̀ntì ń tà ń jà fún, jẹ́ ká ṣe.
Kí ló tó ní ṣe? Èdè local government yẹ kéèyàn ṣe wà, ṣe bí yẹ ti wà lẹ̀ tẹ́lẹ̀. We are talking about grassroots development. Òun ló wà ní tiwa. Grassroots development ni sovereign state ní development yẹn máa wá àti innovation, ó máa wá láti local government. Kì í ṣe pé wọ́n kàn fún wọn local government, ó jẹ́ governor kan ló máa dominate wọn ni. The governor will responsible to the people, that's all. Eléyìí tí wọ́n ń sá lọ sí Àbújá tó ń lọ ń gbowó tó ń gba ṣe kò ní síbẹ̀. N ta bá ní ní state ilẹ̀ fún máa develop, development máa wá láti grassroots. Eléyìí tí gbogbo àwọn èèyàn wá kúrò lóko yẹ, a máa mú fún ọ padà sọ́hùn. Development máa wá láti bẹ̀ ni. Ẹ lọ wo secondary school wa, kò sí kankan, kò sí èèyàn lábúlé mọ́ tó ń dáko mọ́. Wọ́n ti sá sílé, wọ́n ti kúrò lé lóko, wọ́n ti sá sílé. Nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ni ó máa ṣe. We believe ó máa ṣe. Àdúrà wa ni pé yóò ṣe. Ọlọ́run adéwọ̀n àwọn ọmọ Nàìjíríà ní kó tímọ̀ pẹ̀lú àkànṣe. Tọ́lọ́run bá sọ pé yóò Nàìjíríà máa pín, ṣé kò ọwọ́ Ọlọ́run kan ló wà ní? Ṣó ní ìdíkà para wa ká tó pín ni? Tọ́lọ́run bá sọ pé Nàìjíríà máa pín lọ́la, kò sẹ́ni tó lè stop wa. Ẹ gbà, tọ́lọ́run bá sọ pé Nàìjíríà máa pín lẹ́ni yìí, kò sí anybody tó lè ṣe, torí pé tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtòun gbogbo tó wà bẹ̀. Eléyìí táwọn èèyàn kan pariwo káàkiri, tán kan tó káàkiri, ẹni ẹ má máa dáhùn eléyìí tí wọ́n mọ tó ń sọ ni. Ṣé ẹnu ni wọ́n fi break Nàìjíríà? Ẹnu ni wọ́n fi ń gbà ni. Tán kan pariwo lórí kìnìún, tán kan pariwo dáadáa ni tí wọ́n apply wisdom. It's a complex issue. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ pín orílẹ̀-èdè is a very, very complex issue, very, very complex. Kò ń ṣe nǹkan tẹ́yàn kan máa pariwo pé máa pé bẹ́ẹ̀ tẹ́ máa pariwo. Ẹ kóra ń jọ kẹ́ wá pín báyìí. Ìgbà tó ń declare, ìgbà tí Yèyé Onítìrí tó declare, ṣé wọn káwọn èèyàn wọn? Ẹgbẹ́ fún wọn kan náà wọ́n ṣe kiri mọ́ ní ṣọ́ọ́sì. Ńgbà wo ni Yorùbá di ọlọ̀tẹ̀? Wọ́n ti wá mọ̀ wọn mọ́ ọ̀tẹ̀ àti èpè. Ẹ wo èpè náà tí wọ́n ń ṣẹ́ léra wọn lórí nígbà ìyá Onítìrí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kí Yorùbá máa ṣépè? Ṣé Haúsá bọ́ sórí social media kan máa ṣépè fúnra wọn? Ṣé Ìgbò bọ́ sórí social media? Àbáwọn Haúsá worse jù wá lọ, àbí Ìgbò worse jù wá lọ? Kí ló dé tí Yorùbá ń fẹ́ di ara wọn síta? Káyọ̀ àjọ eléyìí o. Ẹni tó bá gbé ìmọ̀ràn jáde sí, ó dọ̀tá wọn. Ẹni tó bá support tí Gani Adams sí, ó dọ̀tá wọn. Ẹni tó bá support tí Sunday Igboho sí, ó dọ̀tá wọn. Bọ́rí mi lọ́ta, kí ni business mi pẹ̀lú yín? Àní kórílẹ̀-èdè wa dáa, kógun má ṣẹlẹ̀. Nǹkan tá a wà fún ni ẹ, n tá a fẹ́ kán, n tá a máa ṣe rè. Àwa wà láàárín ìjọba àti àárín àwọn ará ìlú. Àwa ò gbè sẹ́yìn ìtìjọba, a ò gbè sẹ́yìn àwọn agitator. Àwa lá kí nǹkan ṣáà ti dáa. A fẹ́ ṣe world press conference, gbogbo àwọn olórí wa la fẹ́ pè síbẹ̀. Tá a bá ṣe sovereign country, sovereign country, ṣe bá máa send invitation sí àwọn ọmọ wa tó wà ní diaspora. World press conference yìí, ṣẹ́ni tí wọ́n bá ṣe sovereign country, sovereign state lẹ́nìí, àwọn ọmọ Yorùbá a máa send sí wọn, wọ́n máa set up committee lọ́hùn. Àwọn ló máa wá develop ilẹ̀ Yorùbá fún wa. Development a fẹ́ kí Nàìjíríà, we can develop Yorùbá nation better than America. Àwọn wà lọ́hùn, wọ́n rí gbogbo ohun tó ń lọ. Àwọn náà ló máa mú master plan wa tá a máa fi ṣe. Àwọn ọmọ wa tó wà l'abroad, Ọlọ́run ló rán wọn síbẹ̀, wọ́n ní iṣẹ́ láti wá ṣe tó bá di sọ́jọ́ ẹ̀. Àwọn ọmọ Ìgbò náà tó wà lọ́hùn, wọ́n ní iṣẹ́ láti ṣe. Àwọn ọmọ Haúsá náà tó wà lọ́hùn, wọ́n ní iṣẹ́ láti ẹ̀rí bá ṣe plan ẹ̀ sí. Kì í ṣe àwọn ìyá aláta onímọ́tò ló máa develop Yorùbá fún wa. Èyí jọ́tọ̀ ti ń develop ẹ̀ ṣe bí thug land bridge káàkiri tá à ń jà lọ́tún lọ́sí, thug land bridge káàkiri tá à ń jà lọ́tún lọ́sí, ariwo yé ni. Ẹ rí i pé in Nigeria there is nothing like law and order. Law and order was never in existence, but tó wà lọ́hùn, system táwọn òyìnbó fi ṣe tiwọn, òun náà máa gbé wá tó máa fi ṣe. Àwọn gan-an ní tá à ń sọ yìí ló gbèrú àwọn wa tó wà lọ́hùn. Àwọn wa tẹ́lẹ̀ tó wà ní abroad ẹ̀ ń sìn, wọ́n láwọn òyìnbó tó lè wá establish síbí better. Àwọn wa tó wà l'abroad tọ́lọ́run náà lọ́dọ̀ bẹ́ẹ̀, wọ́n ní àwọn òyìnbó tó lè wá establish síbí better. Eléyìí tí à ń kópa níbi tó jẹ́ pé kò jókòó, kò jọ nǹkan kan, kò jẹ́ ọmọ mọ́tò, kò jọ ọmọ gáràjì à ń gbé kára wa káàkiri, tọmọ gáràjì ti di ọmọ onímọ́tò tó ti di celebrity Nàìjíríà yẹn. Ìgbà tí ò ṣiṣẹ́, tọ́ bá ṣe kíní, tọ́ bá renovate Nàìjíríà, ilẹ̀ Yorùbá dáadáa. Eléyìí táwọn pásọ̀ máa káwọn èèyàn jọ àtọjọ́ Monday àtọjọ́ Saturday, láago á ní aago 7 ẹ wà lórí òkè, tọ́ máa gbàdúrà dáago 3. Àìṣiṣẹ́ ni náà. Tọ́ máa pọ orúkọ Jésù 21 times, orúkọ ẹ̀mí mọ́ 21 times. Fún kíni? Wọ́n sọ gbogbo ọmọ Nàìjíríà sí ogun. Èmi sọ pé kò ṣiṣẹ́ ni. Ẹ pọ orúkọ Jésù yòó, kí ni ìtumọ̀ ẹ̀? Ìgbà tí ó ṣiṣẹ́, ìjọba tí ò create iṣẹ́ fún yàn, wọ́n á lọ ogun àìríṣẹ́ ni, ogun ọjọ́ pípẹ́ ni, ogun afàkókò ẹni ṣòfò. Iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe dà ẹ́? Àwọn ló fún àwọn pásítọ̀ kádàkádà ní Nàìjíríà, àwọn ló fún àwọn pásítọ̀ ẹni iṣẹ́ ṣe náà. Wọ́n kàn parọ́, wọ́n ní ogun afàkókò ẹni ṣòfò. Ogun wo ló fàkókò ẹni ṣòfò? Ìyàwó tó yẹ kó jókòó sílé pẹ̀lú ọkọ ẹ̀ kó máa tọ́jú ọmọ ẹ̀, á lọ jókòó sórí òkè, nítorí pé kò sí development Nàìjíríà wa, kò sí law and order. Eléyìí tó kàn máa gbé tí pásítọ̀ kan máa gbé máa gba fóònù síta tá máa pariwo "Ẹ gba Jésù" tó, kí ni ìtumọ̀ yẹn? Ìgbà tó ṣiṣẹ́, ṣé Jésù ní kéèyàn má ṣiṣẹ́ ni? Àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ọmọ wa tó wà lọ́hùn níṣẹ́ ń ta gbé dání, àwọn ló mú gangan, àwọn ló máa fún gọ́ọ̀mẹ̀ntì, àwọn ló máa fún ní master plan This is what we want our country, that's all. Èmi expect wọn pẹ̀lú this program now kí wọ́n bẹ̀ sí foríkorí lọ́hùn. Lọ́ba sì jókòó wípé Yorùbá Nation máa gbà, ṣèbí Yorùbá ló wà ń bẹ̀ lẹ́nà rẹ̀. Ó lóun ò fẹ́ gbọ́, ó lóun ò fẹ́ gbọ́ Biafra. Ẹ̀hẹ́, kí lẹ fẹ́ ṣe? Ẹ kó gun wájà wọn gbà yẹn. Ó lóun ò fẹ́ gbọ́. Kí la fẹ́ ṣe? Wí ṣé a gbọ́dọ̀ ní plan B? Tọ́ba làwọn ò fẹ́, plan B lélẹ̀, and this is the only saving grace. Àwọn èèyàn wa tẹ́ máa bá a contact ní, a máa so oúnjẹ ńbẹ̀, a máa ṣe nǹkan kan. Èmi ò ní wá fún lọ. Ẹ pé àwọn wọ̀nyí, níta bá fẹ́ ṣe ká ẹ sọ, ẹ wá. Àwọn tó wà lábúrò, tẹ́ bá fẹ́ wá, ẹ wá. Open something ni, kò sí májà gbọ́n bẹ̀. Dr. Oríadé Daniel, phone number wọn ní 07031183738. Dr. Oríadé Daniel o, national secretary wa, Dr. Oríadé Daniel, phone number wọn ní 07031183738. Then Sherifat Adefunke Ayileye, 08034309431. Sherifat Adefunke Ayileye, 08034309431. Àwa ò bẹ anybody o, but tó ta fẹ́ gbé kalẹ̀ ní àwa dẹ̀ believe pé is the best solution for now. Nígbà tí àwọn ò fẹ́ gbọ́ Biafra, àwọn ò fẹ́ gbọ́ Yorùbá, ó dá, ẹ jẹ́ ká fún ọ ní alternative. Tí wọ́n bá wá ṣe, àwọn àmọ́ ìpè àwọn leader ló fẹ́ fi àjẹ wa. They just have to do lẹ́kùn ẹnu ọ̀nà ni ẹ̀dá kò sí síta àbí kò sí. They just have to do this. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà, ìyà tó ń jẹ wá tí ò sẹ́ni tó gbà wá ló jẹ́ káwọn agitators jáde. You don't need to blame them. Solution sí marginalization, injustice yẹ àti corruption yẹ, n tó máa solve ni, n tó máa solve gbogbo problem yẹn ni. Ìgbà yẹn ni àwọn leader wa ló máa ṣe. Then a dẹ̀ ní executive president just like America. Ẹ ní pé president wa máa respect ẹ. Eléyìí tó kàn ṣe pé fún president wa, tó ń gbà fọ̀ṣẹ́, tó ń gbé pósí ẹ̀ kiri, tí o president tí o tó kàn sọ̀rọ̀ sí ẹ, kò ní rí bẹ́ẹ̀ mọ́. Then àwọn dàgbà want to become a role model, wọ́n will make Nigeria to become great. Kọ́ má gbàgbé gbogbo wọn fi kàn yẹ, kò sí kankan bẹ́ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀. Eléyìí ní solution. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Orúkọ tèmi ni Wálé Ọlágúnjú. Fóònù nọ́mbà mi 08023263603, 08023263603. Wálé Ọlágúnjú orúkọ mi o. Ẹ ṣé o.